Gbó bí ajá.
Ṣẹlẹ́wọ̀n o, máa jẹ́ tànà, máa jẹ́ tòní o. Kẹ́kọ̀ọ́ máa faṣọ tó lé, kí wọ́n máa fọkùnrin tó lé.
Ṣé inú ara mi ni ò ṣáná tó ni? Àbí gìrìgìrì ẹsẹ̀ mi ni ò dẹ́rù balẹ̀?
Kí n má wọ pants. Òun fẹ́ kó fi pé bóyá òun gba pátá nídìí mi.
Sunday, ọjọ́ ìsinmi tí gbogbo àwọn èèyàn lọ ń gbàdúrà, àtijọ́ party, èwo ló pè?
Èmi ni oxygen tó fi breathe.
Àná bíi tí o kéré gan.
Tábàdòrè pápá, èmi máa ń like kí n wà nísàlẹ̀, kóbìnrin wà lókè.
Ẹni tó fẹ́ kó pàdé ẹni tó máa pa nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe wáyìí, àrùn fẹsẹ̀ sí ni o.
Ṣé wò rí pé gìràgìrà yìí ti ń pọ̀ jù ní? Gbọ̀ngàn lolúwa wá ń wò ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kán ní ọ láwùjọ òkúta, òkè gàgàrà ní ọ níwájú erékùṣù.
Ibo ló mọ́ ọ lọ?
Ọ̀nà ọbẹ̀ ni.
Hello, fine boy. Ṣé wàá pa?
Wèrè wọnú ẹ̀yin méjèèjì ló fòògùn sínú oúnjẹ yìí fún mi.
Ṣé ẹ ti jẹ́, ẹ ti kú ni? Ẹ jẹ́ kẹ́ ẹ kú ká dẹ̀ mọ̀ pé ẹ jàre náà.
Ẹdìyẹ Àbújá ni mí, ẹnìkan ò lè dájẹ́ tán. Àbí ìwọ ti rí ibi téèyàn kan ti ń dá kejì náà?
Will you marry me? Tó bá wá sugar daddy tí ó bá ti ṣojú mi, chop and clean mouth ní now.
Kíyàwó yìí lọ wá sugar daddy.
Má dẹ̀ má jàjẹ́ kú o.
Olówó orí mi, ẹni tó wà nínú mi tí mo fi ń gùn ṣe dáadáa lè jí.
Dáadáa ni mo jí.
Adùn mi.
Ìmọ́lẹ̀ mi.
Your seafood and some fruit.
Ṣé o lè ṣe seafood ní?
Ṣé realize pé mo jókòó síbi bàṣà?
Bó ti wulẹ̀ kéèyàn lágbára tó lókè èèpẹ̀, àgọ́ rẹ̀ ní ọ̀dà díẹ̀ rẹ̀.
Àǹtí Bádírà, Ọlọ́run ló ní pé kọ́ má rí owó ràn wá lọ sí school.
Ah, létí báwo?
Ọ̀rọ̀ yìí dàbí kéèyàn mú owó báyìí, kó dẹ̀ kó síta, kó wá bu èpò sí, kó wá ṣáná sí, kó wá jó, kó waste owó yẹn. Ẹ̀yin àgbo tá a ti ń tà láti kékeré, ẹ mọ̀ kan yàtọ̀ sí kan, ẹ wá mú ẹ wá lébèlè, ẹ wá mú pépà tape àbí sellotape, ẹ wá mú, ẹ wá lẹ̀ mọ́ kẹ́ ẹ lè mọ alẹ́ yàtọ̀ sí àfàtọ̀. Ọpọlọ yín kú.
Ẹ máa gbọ́ Kíkẹ́. Kíkẹ́, ṣo fẹ́ gbọ́? Àwọn nǹkan tí mo mọ̀, o ò mọ̀.
Kí ni nǹkan tẹ́ ẹ mọ̀ tèmi ò mọ̀?
Now let me tell you, sórí anything téèyàn bá ń ṣe nílé ayé, ìwọ nìkan kọ́ ló ń ṣe o. Ẹ pọ̀ nínú òwò kówó tó bá sọ pé ó fẹ́ ṣe, ṣùgbọ́n o gbọ́dọ̀ wá way tó jẹ́ pé o máa stand out, o máa dá dúró, tó yẹ pé gbogbo èèyàn máa mọ̀ ẹ́ pé "Eléyìí àrà ọ̀tọ̀ ní nǹkan tiẹ̀." Kò yẹ o tún mọ́ mi lójú gbogbo èyí tó yẹ kó fi learn, o ò learn, o ò létí tán fi ń gbọ́ràn sẹ́. O gbọ́dọ̀ stand out, o gbọ́dọ̀ package ara ẹ̀ débi pé wọ́n á wò pé àyè ọ̀tọ̀ lélẹ̀ wa. Marketing strategy ló ń pè. Marketing strategy yẹn gangan òun lèmi wá ń lò, tàjẹ́ fi ń wọlé, tówó fi ń wọlé, tó fi jẹ́ pé ọjà tèmi máa wo bí mo yí package, máa wo bí ìwọ náà ṣe ṣe tiẹ̀. Ó yàtọ̀ síra wọn.
Ọjà tí yín ṣá ló ń ta. Ẹ̀yin ẹ di owó mú, kémi dípò tèmi mú. Èmi mọ̀ pé tó bá fẹ́ jẹ olórí eléwé ọmọ ládùúgbò yìí àbí olórí alágbo, èmi ni wọ́n á pè, èmi ni wọ́n á fi jẹ́. Tí mọ́mí wa bá ti kú tán báyìí, èmi ni màá jẹ chairwoman gbogbo alágbo pátápátá. Kẹ́yìn di owó yín mú, ipò ju owó lọ, nǹkan tẹ́ mọ̀ nìyẹn.
Bádírá, Kíkẹ́, ẹjọ́ lẹ́yìn méjèèjì jókòó sí bíbá látàárọ̀ tẹ́ ń rò. Ṣé ti gbàgbé pé ọmọ bó ṣe ò jẹ ni wá, ohun tẹ́ ẹ bá tà máa la máa jẹ ẹ̀. Ilẹ̀ dẹ̀ ti ń ṣú.
Bẹ́ẹ̀ni. Àǹtí mi nìkà. Ó sọ wípé mi ò lájẹ́ lára.
Ẹgbẹ́ mi burúkú lọ.
Wá kiri lọ bí ó ń ta.
Alábòsí ni ẹ́.
Alábòsí wọn nípa wọn.
Alábòsí ni ẹgbẹ́rún kò tètè lọ, ilẹ̀ tí ń ṣú. Asunkún rojọ́.
Báwo ni breadwinner nínú ilé wọn, lọ́mọ ẹrú ni mí. Ọlọ́run á ṣe o.
Kíkẹ́, ajé á wá.
Ọlọ́run á tún
Ó ṣe ọkọ mi, má fẹ́ bùbá gbogbo kọ́sítọ́mà tán o.
Káwọn náà má tọ́ mi.
Alábòsí òṣì. Lọ́wọ́ pé mi kọ́ mo bí ẹni, mi bá mọ nǹkan tí bá ṣe sọ̀rọ̀ ẹ̀. Ẹ ó yá, ìwọ náà dáa. Bádírá. Ṣé kí ọkọ mi, ẹ ṣe kíá, ẹ ṣe kíá. Kájé tètè wálé ni wọlé dá mi.
Bèbí o, bádì alágbo, bádì. Bádìrá bèbí o, bádì alágbo.
Mo tún ti dé o, dókítà gbogbo ní ṣe yín. Èmi lọ̀rẹ́ àdúgbò, ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ìyálé, ọ̀rẹ́ ìyàwó, ọ̀rẹ́ oníǹkan, ọ̀rẹ́ abọ́nìkan jíjẹ. Kí ló ń jẹ́ fárí lọ́dọ̀ Bádírá lọ́gbọ́? Kí ló ń jẹ́ ọmọ mi ń ṣe yín? No more scratchy scratchy, no more tọ̀ntìrín. Country is not smiling, make your woman smile. Torí ọmọ mi ni mo ṣe wà nílé ọkọ, àwọn ọmọ mi ni mo jókòó tì túlẹ̀ nà láì. Àmúlùdún ọkọ ẹ̀ ló ń ṣiṣẹ́ yẹn. Ó ti yẹ ẹbẹ́ yẹn tí n bá ti rí Bádírá yùsẹ́ àgbo. Ìyá Chukwudi.
Ah, Bádírà.
Àgbo Bádírá, Bádírá, àgbo, àgbo Bádírá. Ó yá náà, customer dáadáa.
Káàárọ̀, báwo lọjà?
Ah, ọjà dẹ́yìn pé sọ́dà ló ń pè bí. Ah, kò ṣeré ń bẹ́ẹ̀ wò ó ti tán. Bádírá ní number one, kò sẹ́lẹ̀mí ẹ̀. Chukwudi ńkọ́?
Ó ń gbóná, ara ẹ̀ lọ, ó gbóná mọ́jú.
Ah, Chukwudi tún gbóná mọ́jú.
Ó gbóná mọ́jú. Mo tẹ̀ fẹ́ gbé lọ sẹ́sẹ̀ta.
Ah ah, ìyá Chukwudi, ẹsẹ̀ tàbí ti báwo? Ó yẹ kẹ́ ti mọ̀ pé àgbo Bádírá ló lè ṣe. Ẹ̀yin ò mọ̀ pé gbàmú ò tán bà ní ẹlẹ́ẹ̀kẹta báyìí ó máa ta pọ́npọ́n ni. Mo mọ̀ pé ó ti wù méjì tẹ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé eléyìí àtẹlẹ́ combo tó bad ni. Bádírá nìkan ló mọ àṣírí yẹn. Ó yẹ lọ mú kọ́ọ̀pù wá lọ́la báyìí, ó máa ta pọ́npọ́n ni. Ah.
Àgbo ṣàmìlẹ̀ wa.
Ẹ ṣe.
Báwo wà lọjà lọ́sàn-án yìí?
A dúpẹ́ o.
Ọpẹ́ ní fọlọ́.
Èwo lẹ fẹ́?
Ọmọ kan tí mo fẹ́ báyìí, mo nídìí alẹ́. Kí ni mo ṣe ọwọ́ yìí? Gidi ni o. Pẹ̀lú tó bá jẹ́ pẹ́ lórí ẹ̀ kó wá bá mi mix àfàtọ̀ sí pẹ̀lú àgùnmu jọ. Sórí match tí mo fẹ́ gbálẹ̀ ni. Ó kọjá match láàrin Man City àti Chelsea. Ṣó ti yẹ kó jẹ́ ₦200? Kíá jọ sáré bá mi ta, bá mi ta, bá mi ta.
Any price, ₦200.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà. Ṣó pọ̀ jù tàbó kéré?
Alẹ́ àfàtọ̀ 3 in 1.
Ó ní ó ti wá jẹ́ four bẹ́ẹ̀ o.
Ẹ nàró sókè, ẹ má ní àwọn ẹni ẹlẹ́ni lára. Pẹ̀lú kùn yín.
Ikùn. Kí ni ikùn ṣe?
Òun lẹ fẹ́ fi mu alẹ́. Àwa wí tẹ́ wá ń sọ alẹ́ alẹ́. Owó yín wá rí ṣe ń dí, ó dàbí ọ̀gẹ̀dẹ̀ bòǹbò tó fi ń di ẹrù àwọn ẹgbẹ́ alákìísà. Ẹ wá ń ṣọwọ́ báyìí. Ẹ̀yin fẹ́ gbá match. Àwọn ẹgbẹ́ yín wà l'abroad, wọ́n ń gbá bọ́ọ̀lù kiri. Ẹ̀yin fẹ́ máa gbá match kiri pẹ̀lú obìnrin. Ẹ má bínú. Àwọn wo náà ti ṣiṣẹ́ ibùjókòó fún, ṣiṣẹ́ ibùjókòó fún tán rí ibùjókòó tí ẹ̀ ń bá sùn?
Àwọn tó ń gbé níta balẹ̀ ni tó ń mu sìgá wáyẹ̀tì. Ǹjẹ́ mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀? Ṣé o fẹ́ tajà fún mi ní àbí wọ̀gọ́ fàyẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀?
Ẹ wo kun yín bí gba àpìtó, ẹ wo kun yín bí ẹni tó gbé lùkù dì mí. Káàtì ẹni pé ṣògùn owó ń sìn, á máa ní pé òkè. Ẹni reason tí kún yín fi ń tóbi, òṣì lẹ́ ń ṣe o. Ẹ wá kó sí rádaràda, ẹ kó sí gíní, ẹ kó sí starch. Ó dìgbà tójó bá tó rò kẹ́ tó mọ̀ pórí burúkú lẹ́yìn tẹ́ ń kó starch ṣaṣọ tẹ́ ẹ̀ ní mọ́tò, òṣì lẹ́ ń ṣe. Mi ṣáà ní nǹkan tẹ́mi máa fún yín ṣá.
Bí kí ni o?
Oògùn tó kọ́kọ́ máa ṣe ikùn yín tó máa lọlẹ̀ tẹ́ máa ní flat tummy, torí mo rí pé cholesterol ti fẹ́ bà ti yín jẹ́. Mi fẹ́ kẹ́ dáràn sí mi lọ́rùn. Torí nígbà tí mo bá ta gbogbo ẹ̀ fún yín tí kíní yín lè ṣe ń dí, gbọ́dọ̀ àpẹẹrẹ ti fẹ́ wọ 50, kíní yín kò gbérí mọ́, bẹ́ẹ̀ ṣe ń dàgbà sí ni kíní yín ló ń lọlẹ̀. Ó má di pé máa lọ dáràn sí ẹni tó lò tẹ́ lọ́rùn, àbẹ́ máa lẹ́lu mágùn láti ara ẹni tẹ́ ń bá ṣe rádaràda tẹ́jọ́ ń ṣe káàkiri, torí kẹ́ má bàa gbàbí kọ́ọ̀mù sọdá. Náà máa rò pé ẹ̀ṣẹ̀ máa rò pé ara tù inú wọn ní mọ̀ para dẹ́yìn lọ́rùn ni. Ó do òwúrọ̀ kí àsúnrẹ́ ni wọ́n á máa kà fún yín. Erin wo nìyẹn.
Ó mọ iye tó máa ṣe fún mi. Gbogbo ẹjọ́ tó ń rò yìí, bá mi lọ ro fún bọ́dẹ̀ ńlẹ̀. Ṣó ti yẹ? Tó bá fẹ́ tajà ni kò tajà, tó bá dẹ̀ tajà kò jẹ́ kí n bá lọ. Sórí ikùn wálẹ̀ mi ìbéèrè lọ́wọ́ ẹ̀, tó bá ti lè talé fún mi, jẹ́ kí n máa bá tèmi lọ.
Ẹ rò pé mi ò mọ̀ yín? Ṣé torí pé ẹ̀wọ̀ polo lé mi? Ẹ̀yin tó pé ikùn yín ká Solomon gan pẹlẹbẹ lé ẹ̀gbẹ́ kùn yín gbà tọmọ lọ́mọ bímọ. Ẹgbẹ́ rúmi tó bá ti mọ̀ pé ẹ̀fẹ́ àgbò tí kùn yín àfi lọlẹ̀.
Mo ti gbèrú ẹ̀, ojú ló ń tì mí. Tó bá ti yá ẹ, wàá gbé kíní burúkú tó gbélẹ̀, wàá gbé sórí, wàá máa lọ.
Ṣé wàá dàbí ẹni tó produce irùngbọ̀n lówó bá àbí irun mú lówó?
Dọ́nà, ṣó fẹ́ máa fi mí kọ́rọ̀ sọ ni? Ṣó fẹ́ tajà bó tajà? Tó bá ti pọ̀ tajà, jẹ́ kí n máa bá tèmi lọ.
Ẹ jẹ́ kí n fún yín lágbo tí ni a fi wálẹ̀.
Tí ni màá fi lọ sókè kọ kó lò fún rẹ, wọ́n gán ní ìdí ẹ̀, ṣó ti gbọ́?
Ó yá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá gbérù mi.
Kémi gbérù ẹ̀.
Ọ̀gá, tó bá máa tajà kó tajà, tó bá pò tajà kó máa bá tiẹ̀ lọ jàre. Tó bá yẹ máa sọ pé ẹ̀ tajà, ṣé ìtòkó sí iná lè jẹ́ òtajà àbí? Ẹjọ́ wòye la máa rò.
Yẹ kí n kó sí òwò ni.
Báwo ni orí ṣe máa rẹ́ni tó máa kẹnu fẹ́ sí?
Ẹ rò pé mo sọ fún yín pé mi ò réyàn tó kẹnu fẹ́ sí mi. Ó lò sí eléyìí jo ráìsì, àgbà òfò, àgbà tí ò dánú, ayé yín ti bàjẹ́.
Bọ̀dà bíríkìlà náà ni màmá bá rí sọ̀rọ̀. Èèyàn gidi bíi tiwa ló fẹ́ kẹni sí ẹ.
Èèyàn ní bricklayer. Wọ́n pọ́ Bricklayer lè náà ń pè wọ́n Nàìjíríà, bricklayer, bricklayer ń jẹ́.
O lè rí èèyàn bíi tèmi. Ọwọ́ ti wà lọ́wọ́ gẹ́yìn.
Ẹsẹ̀ gan wà lára yín.
Ṣé bó ṣe ń tò tó ń tò bí ìbáka náà ni? Báwo ló ṣe ń tajà náà?
Ayé yín ló bàjẹ́. Ẹ máa ṣe bí àwọn ọkùnrin Ìbàdàn kiri, máa gbé, máa bá mi ṣe give and take you.
Sórí wọ ọmọ gẹ́ẹ̀, Ọlọ́run máa disappoint ẹ bóyá disappoint mi lọ́sàn-án yìí.
Ọlọ́run á disappoint yín. Ní àárọ̀ kùtùkùtù
Tó wú bí búrẹ́dì, tó wú bí búrẹ́dì bó kú yìí. Fuck, oh my God.
Tó báyìí, tó báyìí. Ìnáwó ńlá ló ṣe yìí o. Ó ṣeun ọkọ mi. Kò ní tán bí tó ti ń mu. Ọwọ́ ò ní kàn sàlẹ̀ àpò láéláéláé.
Àṣẹ. Ẹjọ́ ṣe mọ̀ bá Bádírá ní.
Ẹ kúlé o.
Tá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà.
Akin, ó sọ fún mi kò ń bọ̀.
Ẹ ń ṣẹlẹ̀ ni pé màmá gangan ni mo wá rí, kò ṣe wọ̀.
Èmi mú lálẹ́. Ó rí gbogbo nǹkan oríṣiríṣi tó gbé wá.
Mo jẹ́rìí ẹ.
Ọ̀rọ̀ oríṣiríṣi oúnjẹ tó gbé wá fún wa.
Ah ah, ó dẹ̀ sọ pé àwọn ló wá rí. Ṣé màámi ló wá rí ló ra búrẹ́dì tí mo like? Mo sì mílìkì tí wọ́n ń bíbá yìí o.
Bádírà ọkọ mi, ọ̀rọ̀ wà o. Ẹ̀yin méjèèjì dẹ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Akin, kí ni pàtó ohun tó ń dé ẹ̀yin méjèèjì dúró? Tá a bá gbélé báyìí, òun lẹnu ewúrẹ́ ń tó o. Èmi ni mo bí lóòótọ́ o, ìwọ̀nba ni mo lè bá sọ̀rọ̀ mọ́ o. Bádírà ọkọ mi, ṣé wọn náà gbàgbé pé ilé obìnrin ò kì í pẹ́ ṣú? Ẹ ṣe tẹ́ ẹ máa ṣe lásìkò. Ọjọ́ ń lọ o.
Ẹ ṣé, mo dúpẹ́ gan-an, màmá.
Kárí ọkọ mi.
Èmi ti gbọ́ ohun tẹ́ ẹ sọ, mo dẹ̀ ti dig. Èmi á get back sí yín.
Ẹnu ẹ dùn. Ẹnu ẹ dùn.
Ẹ jẹ́ kí mi tètè máa lọ.
Ìdá ọkọ mi, kò ṣe òkú náwó.
Màámi, tó bá tún dọ̀la, á tún gbé mi wá.
Ẹ tèmi tiẹ̀ lélẹ̀.
Ẹ mọ̀, ẹ wo, ẹ mọ̀. Akin. Ó dà, ẹ mò ń bọ̀ màámi, ẹ jẹ́ kí n sáré sìn.
Kí ló tún kù? Ṣé bí òun ṣe dáadáa ẹ̀? Ó dẹ̀ túmọ̀ sí pé tọ́mọ mi bá dọ̀dọ̀ ẹ̀, á tọ́jú ẹ̀ bó ṣe tọ́ bó ṣe yẹ. Kò láhùn, ó dẹ̀ níṣẹ́ gidi lápá.
Ọwọ́ ẹ̀ ló kù sí báyìí o. Gẹ́gẹ́ bí ohun tí màmá sọ, èmi ti ṣe tán, yá ṣe ní kọ́mọ́nkóbó.
Ẹ ṣé ẹ ti kóṣù wá, ẹ ti kó gbogbo ẹ̀wà múlẹ̀ yín padà ni, àbí ìyàwó sàrà ló fẹ́ fẹ́?
Ẹ ṣe bí àṣẹ̀ṣẹ̀ mọ bí à ń lọ ni, àbí ṣé bẹ́ẹ̀ ṣe nà ń bẹ̀ fún mi ni? Bẹ́ẹ̀ ṣe nà ń bẹ̀ ń dẹ̀ ni mo ti sìn kẹ́ ìtọ́ wá kù ní kí n lọ báwọn èèyàn mi sọ̀rọ̀.
Akin, ó mọ nǹkan ṣá, bóyá kó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀ kó lọ gbaṣẹ́ babaláwo.
Iṣẹ́ babaláwo báwo? Kí ló dé?
Ṣé ìwọ náà kì í gbọ́ àwọn Yorùbá ńláńlá tó máa ń sọ ni? Ó máa ń dàbí ọ̀fọ̀, bí ọ̀gẹ̀dẹ̀. Ṣé nǹkan tí ẹ lè sọ simple Yorùbá? Wọ́n máa sọ.
Mo ń ṣàkàwé ọ̀rọ̀, mo ń fọ̀rọ̀ wọ́rọ̀. Ìwọ mọ̀ pé tó bá jóun la fi ń wóhun. Ìwọ wá ní mò ń pọ̀fọ̀. Ìwọ ọmọ ìyá alágbo jọ, ṣé ó kì í ṣe Yorùbá mọ́ ni?
Akin, stop ẹ now. Stop ẹ. Ó mọ̀ pé mi like ẹ, ó mọ̀ pé mo ti sọ pé kò yẹ máa pè mí lọ́mọ ìyá alágbo mọ́, mi like ẹ, stop ẹ o.
Kí n má pè ẹ́ lọ́mọ ìyá alágbo, ṣé bọ́mọ ìyá alágbo ni ẹ́?
Ọmọ ìyá alágbo ni mí, ṣùgbọ́n ìwọ kọ́, ẹnu ẹ̀kọ́ ni mo ti máa gbọ́ yẹn. Àfi bí ẹni pé ọmọ mọ̀ fẹ́ máa fi mí ṣe ẹ̀yẹ, mi like ẹ.
Ọ̀yá, má bínú.
Má fún mi ní táìtù yẹn, mi ìfẹ́.
Má bínú, ó yá, pẹ̀pìn pẹ̀pìn, má bínú. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé tó bá ti yégún, ó ti yọrẹ, tó bá ti ya Fúlàní, ó ti ya màlúù. Èmi ti rẹ́dì báyìí, já ṣe ohun tá a máa ṣe kíákíá kí n fẹ́ ìyàwó mi sílé.
Ẹ lọ kóṣù wá, ẹ lọ kóṣù wá, ẹ lọ kóṣù wá.
Máa kóṣù wá, bára ẹ̀ balẹ̀.
Èmi náà ti fẹ́ lọ sílé ẹ̀. Kì í ṣe kójú ọbẹ̀ fanimọ́ra nìkan. Ṣé ìyá dùn, ṣọ́tà dùn, ṣé tó bá jọbẹ̀ tán ṣọ́ máa yáta? It is not by the quantity, it is by the quality. Ó bá fi gbọ́dọ̀mù ru ọbẹ̀, tọ́bẹ̀ ò bá ti débẹ̀, ṣo fẹ́ gbọ́? Àwọn bọ̀dá yẹn máa gbẹ̀yìn kùlé lọ jọ́bẹ̀ jẹ níta ni. Tó bá wá ń tọrọ ẹ tó ní oní understanding husband, wò ó sọ bí ẹ̀yìnkùlé ló máa gbà tó ti máa lọ jọbẹ̀ níta o. Ṣó ti yí ẹ bẹ́yẹn? Wò ó, Àwọn ọmọ tó dẹ̀ wà níta yẹn ò ṣeré níta rárá. Ẹ jẹ́ kó máa yí ẹ bẹ́ẹ̀ yẹn. MK, ó yá, ó yá, ó yá, ó yá, wọ́n dá mi lóhùn. Ìwọ lọ bèrè lọ́wọ́ àwọn obìnrin tó mọ Bádírà Alágbo, ọkọ wọn ò kì í sùn ta. Bẹ́ẹ̀ ni, wò ó, tọ́bẹ̀ ò bá ní flavour, tí ò bá ní spices, tó o bá ti mọ Bádírà Alágbo, iṣẹ́ á pẹ́. Bádírà dey for everybody. MK. Ó yá o, ó mọ̀ pé soda ló ń pè bí o, Bádírà ò lè dúró o. Sister mi, àǹtí mi, tó bá ń tọrọ ètò ní oní understanding husband, ṣó o fẹ́ gbọ́? Ẹ̀yìnkùlé ló máa gbà tó ti máa lọ jọ́bẹ̀ jẹ níta o. Ó lè mọ̀ pé àwọn tó wà níta yẹn ò ṣeré níta rárá. Eatery wà, pay as you go wà, búkà wà, wọn ò ṣeré o. Bẹ́ẹ̀ ni, ìwọ lọ bèrè lọ́wọ́ àwọn obìnrin tó ń rí àgbo Bádírà, ọkọ wọn ò kì í sùn ta. Bí mo ṣe wà fáwọn obìnrin náà, mo wà fẹ́yìn ọkùnrin. Bọ̀dà Musa, bọ̀dà Chukwudi, ó yá, ẹ̀lúkúlẹ̀kẹ́ súnmọ́ mi, ẹ̀sùn Bádírà kí yóò máa gbọ́ English. Ọmọ ilẹ̀ wá kí ẹ, òun á ṣe "I know you know it's like I mean." Ṣò fẹ́ gbọ́? Wò ó, wọ́n ti gbéṣẹ́ gbẹ̀yìn ẹ. Súnmọ́ Bádírà o. When I say Bádírà, you say àgbo Bádírà, àgbo Bádírà, àgbo Bádírà, àgbo ẹ̀ Bádírà, àgbo Bádírà, Bádírà, àgbo Bádírà, Bádírà, àgbo Bádírà, Bádírà, àgbo Bádírà. When I say àgbo, you say Bádírà. Ẹ̀ Bádírà, àgbo Bádírà, Bádírà, àgbo Bádírà. Ṣé kí n máa mú bọ̀ ni? Àgbo Bádírà, ó dáa fọ́bìnrin o. Àgbo Bádírà, àgbo Bádírà, ẹ̀ Bádírà, àgbo Bádírà, Bádírà.
Mukala.
Madam, ẹ ra mà.
Báwo ni?
Dáadáa, àdúgbò fọlọ́run mà. Yes ma.
Ṣé o ti parí táyà mi?
Ah, mo ti parí táyà yìí, mo ti parí ẹ̀.
Ok, kò sí wàhálà, a máa rí later.
Ẹ ṣeun madam, kò sí wàhálà, ẹ ṣé gan. Ẹ ṣeun, ó dàbọ̀, mo fọlọ́ sí i.
All right, o ṣé gan ni o.
Wọ́n dúró dè mí o, mi ò ṣeré o. Sold out ló ń pẹ́ bí o. Kò ṣe é dúró wò ó.
Ah! Ọlọ́run mo ṣàánú mi. Ah! Ah! Iṣẹ́ ló ń tóbi o.
Ọmọ ọgbọ́n mi.
Bóò ni?
Alpha na.
Kí ló Àwọn tí mo rí ò rí o.
Kí ló ń bọ̀? Kí ni ẹ̀? Ah, Bádé Alágbo. Ilé ti lọ.
Àṣọ ọmọ ni.
Ah, ọmọ Bádé Alágbo.
Ẹ mọ̀.
Ah, bọ̀ yìí kí tó máa ṣe báyìí.
Ẹ bí mo ṣe jí náà mo ṣe rí yìí.
Kẹ́yìn ti blow gan. Gbogbo social media platform pátápátá ó ti dabẹ̀rù. Tó bá ń gbọ́ pé ọmọ tó ń sọ tó ń sọ tán, ọmọ tó ń sọ, òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Alágbo blow.
Ah, kí ló ṣe ẹ́?
Èmi ò sì ti blow èyí tí lò ó kọ́.
Kò sì ti blow. Don't worry, kí ló ń ṣe tó fẹ́ fi blow?
Ẹ mò ń sùn mọ́ jí, àmọ́ mo máa ń pòsì ara mi gbà kankan.
Òun sùn, òun jí, òun dẹ̀ ń post ara nígbà kọ̀ọ̀kan, ó dẹ̀ fẹ́ blow. Ọmọ owó mi, ṣé kí n má parọ́ fún ẹ? O ò lè blow.
Fídíò lásán lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ fi blow, fídíò ẹyọ kan.
Ẹ ṣe picture ni wọ́n post. Báwo ló ṣe jọra wọn sórí ẹ̀ sórí òpin ní òde máa ní sense lẹ́kọ̀ọ̀kan.
Ẹni tó wá fi fídíò ẹyọ kan blow yìí kọ́.
Ah, ọ̀bọ yẹn tó máa pa lòun wá, báwo ọ̀rọ̀ rẹ ti yé mi.
Ah, dájúdájú èyí sì èèyàn rí.
Sórí tó o bá blow, inú yàrá yẹn ló blow sí.
Àwọn olóòbùkún, ọ̀tá mi ni ọ́, Ọlọ́run ni ó kọ̀ ọ́. Ah, Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi Ọlọ́run. Ah.
Àwọn ìlànà sọ lọ́wọ́ yìí, ọmọ bá dé lágbè. Ah ah, in fact, ọmọ yìí try, try. Ọmọ yìí máa rántí gan. Ah, mo like Ọlọ́run, mo like ọmọ yìí. Ẹ kò sí wàhálà, àná wọn máa fọlẹ̀ jẹ́ kí n. Ok.
Bádírà rèé. Ah. Àbójú mi ń tàn mí jẹ ni. Bádírà. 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 Ah.
Ìfẹ́ mi.
My baby, my baby, my star.
Star bíi ti báwo?
Ẹ ti dìra wọ.
Ó sọ fún mi pò ń bọ̀.
Ọ̀rọ̀ ẹ ló ń sọ káàkiri lórí íńtánẹ́ẹ̀tì.
Èmi.
Ó ríra ẹni.
Kúrò jàre.
Ó rí nǹkan tí mo fi wọ̀n ẹ ni. Ìwọ rèé.
Èmi mọ̀ ni.
Ìwọ ló ń sọ lórí Instagram, lórí Twitter, lórí TikTok.
Yọ, ta ló yà mí?
Ó ti dògó ńlá.
Ìgbà wo ló yẹ mí? Tá ló yẹ mí? Mi ò rí nǹkan kan.
Ìwọ ló ní kán yá ìjọ torí ọ̀nà kí ló dé ó rí tipẹ́tipẹ́ ni.
Ọlọ́run máa sọ wá sínú òkùnkùn. Tọ́nà sọ́bẹ̀ ọwọ́ mi yìí ni. Ṣé tọ́nà sọ́bẹ̀ ọwọ́ mi mo fẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé ni.
Fóònù ẹ ṣe ni.
Wo ẹni tó tiẹ̀ fẹ́ tún ṣe ọ̀tọ̀ ní nǹkan tó ń bá mi sọ.
Ti di superstar wo bí jẹ́ kí n ṣe lè fún ẹ. Ṣé o rí? Ìwọ ka comment.
What do you like?
Ka comment.
Lórí mi. Yé yé èmi ní gbogbo àwọn èèyàn yìí láì.
Ìwọ ni ìwọ ló ń sọ lọ́wọ́lọ́wọ́.
Ọlọ́run máa sọ.
Ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
Sórí n tá a máa ṣe rè. Torí ìbínú mi ṣe ń dùn. Èmi àgbà tọ́nà sọ́bẹ̀ yìí. Màá fún ẹ l'Android. Wàá lè máa wá update.
Ah, o ṣé, o ṣé ọkọ mi àtàtà, o ṣé ìfẹ́ mi.
Ìyá wa ni máa ṣe rè. Gbélé ìwà náà. Ah, irọ́ gbélé.
Jẹ́ kí n tiẹ̀ wo, jẹ́ kí n wo nǹkan tó sọ, jẹ́ kí n wo nǹkan tó sọ.
Farabalẹ̀ ṣe bóun rè é, òun lòún wó. Oya, jẹ́ ń gbé ẹ lọ ní sùúrù, jẹ́ ń gbé ẹ lọ Twitter.
Eléyìí ni, eléyìí ni. Ah, Marketing strategy tó bad.
Sórí.
I like her already. Star girl. Yeah!
Ìràwọ̀ lọ́mọ.
Yeah! Ah!
Mo yẹ rí ìwà kí n yọ. Yọ tó ń dé tiẹ̀.
Má bọ̀ nílé tiẹ̀, má bọ̀ nílé.
Ah!
Má bọ̀ nílé.
Superstar!
Superstar èmi náà.
Mo ti ń hustle as I dey struggle every day. Ọjọ́ ọjọ́ kan mo ṣì máa lówó. My hustle go pay. One day, one day, My hustle go jáwó.
One day go be one day. Alright, man.
One day, oṣù ọ̀jù.
Bàbá mo máa make it, mo máa make it.
Ó lágbára fa. Mọ́tò madam kọ́ ni. Madam rè. Mọ́tò madam rè.
Ah, madam Mukaila.
Ẹ máa káàárọ̀.
Ṣé wàá pa?
A dúpẹ́ fọ́lọ́run. Kí ló tún ṣe táyà yín?
Kò sí nǹkan kan tó ṣe táyà mọ́tò mi. Ẹ jọ̀ọ́, ọmọ kan tí mo rí ń bì báyìí ní the last time tí mo wá yẹn, ọmọ kan tó ń tàgbó báyìí.
Ọmọ ọmọ.
Ẹ tó ń tàgbó tó láyà.
Alágbo. Ṣé kò ṣe Bádíà lẹ̀ ń sọ?
Mi ì mọ orúkọ ẹ̀.
Tó máa ń wọyàn tó máa ń wọ̀dí
Ẹ tó lọ́yàn tó nídìí báyìí. Ẹ tó ń ṣe
Bádíà lẹ̀ ń sọ yẹn.
Ẹ ṣé Bádíà lorúkọ ẹ̀ ni?
Ṣé ó jẹ yín lówó ni?
No, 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 kò jẹ mí lówó o.
Ṣé ẹ fẹ́ ràgbó lọ́wọ́ ẹ̀ ni?
Àgbo bíi ti báwo, mi ò ra gbó o.
Èmi mo rò bọ́wọ́ olówó náà máa ń máa gbó ni, bóyá ẹ gbádùn bó ṣe àbí báwo.
Ẹ dúró lọ, ṣé ẹ̀yin ò sí lórí íńtánẹ́ẹ̀tì ni?
Íńtánẹ́ẹ̀tì bọ́tà oṣooṣi ọ̀bọ èmi íńtánẹ́ẹ̀tì ṣé tí máa jókòó sí ní fọ́gà mi pàtó máa tẹ íńtánẹ́ẹ̀tì ìgbà ọmọ tí mo fẹ́ mú nílé ọmọ wa jẹun.
Ẹ wo bọ̀dà Mukala, ṣe rí Bádírà àbí kílẹ̀ ti porúkọ ọmọ yẹn?
Àǹtí.
Ọmọ yẹn ti blow.
Bádírà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tó ń tàgbò.
Ah, ṣe rí fídíò kékeré tí mo ṣe níjọ́ yẹn tí mo wá sí bíbá bó ṣe ń ṣe bó ṣe ń tàgbò yẹn, mo kàn post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì ni. Fídíò yẹn ó ti go viral, ó ti lọ káàkiri gbogbo àgbáyé. Tẹ́ bá mọ báwọn èèyàn ṣe ń wá ọmọ yẹn lórí íńtánẹ́ẹ̀tì, ah, ó ti dológo.
Ẹ dúró àǹtí, Bádírà tó kiri àgbo lọ́jọ́ tẹ wá síbi tẹ wá ṣe táyà.
Bádírà kan náà tó ní ọyàn tó ṣe ìdí.
Ó ti dìlú mọ̀ká.
Ó ti dìlú mọ̀ká, àwọn èèyàn tí ń wá káàkiri, torí ẹ̀ ni mo ṣe wá wá. Òun dàbó ló wà.
Bádírà ó kàn máa ń kiri àgbo kọjá ní ládùúgbò, mi ò mọbi tó ń gbé.
Ẹ mọ ibi tó ń gbé kẹ̀? Ṣé ẹ dẹ̀ mọ ibi tó ń jẹ̀ sí àbí ibi tí mo lè wá lọ?
Bádírà alágbó kàn máa ń kọjá, mi ì mọbi kankan tí mo lè wá sí, mi ì mọ, ṣùgbọ́n kò ń pẹ́ kọjá. Ó dàgbọ́n tó wọ́n pé tí kò bá tí kọjá lè dì kò ní pẹ́ kọjá, kílẹ̀ tó ṣú ó máa kọjá.
Ẹ mọ nǹkan, bóyá màá drop nọ́mbà mi fún yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti rí, ẹ bá mi fún ní nọ́mbà mi. Ẹ sọ wípé kó pè mí ní kíákíá kíákíá kíá pé mo fẹ́ rí, pé mo fẹ́ bá sọ̀rọ̀, mo ní láti rí ní kíákíá kíákíá bá mi fún ẹ̀yin kò ní nọ́mbà mi.
Àfi sùúrù, ẹ má bínú, mo kú fún sàkà ní fóònù mi pé kó bá mi ṣe, kò fún mi padà láti jọ ọjọ́ yìí, ẹ má bínú. Ẹ jẹ́ n wá nǹkan kan kí n tiẹ̀ fi kí n fi kọ nọ́mbà tọ̀, mò ń bọ̀, máa wá nǹkan wá ń sùn.
Ẹ bóyá bíi tẹ́ ẹ lè kọ nọ́mbà mi sí àbí nǹkan. Bádìrà, kó jókòó.
Yes, ma.
Ah! Béèyàn ṣe ń ṣoríire ojú báyìí lọ. Nǹkan tọ́pọ̀lọpọ̀ ń fowó wá káàkiri òun lọ́lọ́run bá ṣe fún ẹwẹ́rẹ́ yìí.
Honestly speaking, èmi ò mọ̀ pé ìyá mi rárá. Èmi kàn dé ń ṣe tèmi ni o. Bí mo ṣe máa ń polówó ọjà mi nìyẹn, torí pé mo wò pé
Strategy láti fa àwọn èèyàn mọ́ra kán lè bá mi ràgbo ni. Ó dẹ̀ ń work.
Of course ó work. Ṣebí nǹkan tó sọ ẹ́ di celebrity ń sìn nìyẹn.
Celeb?
Yeah.
Èmi celeb?
Bádírà, fídíò kékeré tí mo rọra ṣe ń jọ yẹn, ó go viral. From there, a lot of people notice why. So, Ọlọ́run bẹ́ẹ̀ ṣe gbogbo ọgbọ́n tó ń lò láti fi polówó ọjà tiẹ̀, ó padà gbé e débi rẹ̀. Anyway, jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Àgbo tó ń ta yẹn, ṣé ìwọ ló máa ń ṣe wọ́n fúnra ẹ̀?
Màámi ló ń ṣe. Ọwọ́ grandma mi dẹ̀ lọ́n ti kọ́.
Oh, so ìyẹn dàbí family business.
Àìrí kan ṣe kan náà ni. Mo dẹ̀ wò pé èyí tí mo fi máa wà idle, kí n kàn máa fi yẹn pawọ́dà.
Wow, not a bad idea. Mo believe pé o máa ní Instagram handle àbí TikTok àbí Twitter.
Gbogbo ẹ̀ náà ni mò ń operate. Ṣùgbọ́n Ọlọ́run máa fìyàn sókùnkùn ni. Kò sí tó wà active nísìn.
Why?
Mo máa bẹ̀rẹ̀ sí máa operate ẹ̀ dáadáa sí. Mi ní phone tẹ́lẹ̀ ni, but mo ti get Android nísìn. So.
Okay. Nǹkan tí a máa ṣe rèé. Màá kọ́kọ́ bẹ́ẹ̀ organize iPhone kékeré kan. Ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Because o máa need àti wà active lórí social media.
iPhone.
Yes.
Ẹ fẹ́ fún mi ní iPhone?
Yes.
Ṣé mà, ṣé mà.
It's okay, it's okay. Dìde, dìde, dìde.
iPhone.
Dìde padà. Dìde, jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé gan ma.
Jókòó.
Ẹ jẹ́ kí n wá bá.
No, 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 please.
iPhone.
Aha. So, a máa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ because o máa need àti wà active ní orí social media.
Yes, ma.
Ṣó ti yẹ? A dẹ̀ máa máa create àwọn content oríṣiríṣi. Ìyẹn ló máa attract a lot of people láti wá sí orí page ẹ̀. Okay? Then a máa ní iṣẹ́ tó pọ̀ tá a máa ṣe, but jẹ́ ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti lè fóònù tuntun náà.
Ẹ jọ̀ọ́ mà, mi ì mọ̀ bóyá mo lè béèrè question kan lọ́wọ́ yín.
Okay, go ahead.
Mo máa ń gbọ́ tán máa ń sọ pé èèyàn máa ń make owó lórí internet. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni?
Bádírà, òun rọ̀yọ́ nǹkan jù, ṣálàfin lọ síbi kankan ni. Ìwọ farabalẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ò tí ì rí nǹkan kan. Sórí gbogbo nǹkan tá a fẹ́ ṣe, ìwọ gan máa rí fíìmù wò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ tẹ́lẹ̀, a máa need àti máa ṣe content oríṣiríṣi. Ìyẹn ló máa máa attract àwọn èèyàn wá sórí page ẹ. So bí àwọn followers ẹ bá ṣe ń pọ̀ sí pẹ̀lú oríṣiríṣi activities tá a bá ń ṣe, ìyẹn náà ló máa attract àwọn brands ńláńlá láti máa gbé endorsement oríṣiríṣi fún ẹ. Tó bá dẹ̀ ti ń gbé endorsement, Bádírà, of course owó ti dé nìyẹn. Àwọn èèyàn máa ń make owó gidi gan lórí íńtánẹ́ẹ̀tì o. Níyẹn wọ́n tó bá fọpọlọ sí, tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ṣó ti yẹ? Mo dẹ̀ gbàgbọ́ pé pẹ̀lú gbogbo àwọn strategies tí mo nílẹ̀ fún ẹ àti àwọn nǹkan tí wọ́n lè ṣe, Ọlọ́run máa ṣe ìyanu fún ẹ láìpẹ́.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma.
It's okay, it's fine. Ó yá, mo drink ẹ.
Ẹ ṣé gan ma.
Mo drink ẹ, mo drink ẹ.
Pẹ̀lú iPhone.
Ṣojú òkè ń tiẹ̀ ṣá. Bádírà.
Sorry.
Calm down. Ṣé òkè ń tijú?
Rárá, ma.
Are you sure? Because àwọn content àwọn máa ṣe, o máa need kó wà very active. O dẹ̀ máa need àti fi ara ṣe àwọn nǹkan kan. Are you ready?
I'm ready, ma.
The sky is your starting point. Okay?
When I say Badira, you say Agbo. When I say Badira, you say Agbo. Sódà ló ń pẹ́ bí o. When I say Badira, you say Agbo. When I say Badira, you say Agbo. When I say Badira, you say Agbo. When I say Badira, When I say Badira, When I say Badira, Badira.
Ìṣe àgbo. Ìṣe àgbo. Ìṣe àgbo. Àgbo.
Àgbo.
Bádírà.
Àgbo.
Bádírà.
Badira.
Àgbo.
When I say Badira, When I say Badira, Badira.
Ìṣe àgbo. Ìṣe àgbo. Àgbo.
Àgbo.
Àgbo.
Bẹ́ẹ̀ ni o.
Ọkọ mi.
Mo dẹ̀ ń wo kíní kan.
Mo ń wò pé tá a bá bẹ̀rẹ̀ sí ní ṣe àgbo wèrè, a máa máa ta gan. Bí àgbo wèrè gbígbẹ, àgbo wèrè tútù, àgbo wèrè ọmọdé, wèrè àgbà, wèrè lọ́kùnrin, wèrè lóbìnrin. Wọ́n máa patronize wa bí nǹkan mi.
Ah, Kíkẹ́, kí ni nǹkan tó rí gangan tó gbà lérò tó fi rò pé ká máa ṣe àgbo wèrè?
Mẹ́mi, ṣé mọ̀ pé ìṣe tí àwọn ọmọ ọ̀sìn fi ń gbé ọjà ó le gan. Ah! Tí wọ́n bá gbé ọjà yẹn tán, oríṣiríṣi dúrọ́ọ̀gì ńláńláńlá, oògùn olóró burúkú, ọjà yẹn á máa jẹ wọ́n, ìmí á máa gbó bí ajá, ìmí á máa ṣe bí àtẹ̀gùn bá gúnyàn.
Lójú ẹ.
Àìmọye tó máa ń ṣẹlẹ̀ dáadáa, àìmọye àwọn ọmọ náà tó ti fi ṣoògùn wọn tó ti ya wèrè. Wọ́n á wò pé tó bá wà ya wèrè yẹn tán, wọ́n á máa sáré máa gbé wọn lọ sí hospital tó ti ń ya wèrè. Àmọ́ tó bá mọ̀ pé àwọn ń ta àgbo wèrè, wọ́n á ti máa ọ́dà gan sílẹ̀ kó tó di pé wọ́n gbé ọjà. Àwọn obìnrin náà ti máa ọ́dà àgbo wèrè sílẹ̀ kó tó di pé wọ́n lò wọ́n. Tó bá ti wá lò wọ́n tán, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda, kó tó di pé àwọn èèyàn máa rìkọ́ọ̀dù wọn máa fi sí TikTok, wọ́n á kàn fún wọn ní àgbo wèrè yẹn ni. So àwọn máa ta pre-order àti wọ́n máa ta order oríṣiríṣi. Àní oṣù kan a máa lówó ju Dangote lọ.
Kò sí rọ́ńbẹ́ ọkọ mi, àmọ̀ràn ẹ̀ dá o, àmọ́ kò kàn ṣe tẹ̀lé ni. O gbọ́ báwọn àgbàlagbà ṣe sọ ni.
Kí náà wí?
Wọ́n ní a kì í wo wárápá ká gbowó.
Èwò èdè nìyẹn, kò yé yín bọ̀rọ̀. Ta ló bá yín sọ̀rọ̀ wárápá ń sìn? Wèrè ni mo sọ, wèrè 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 wèrè, mi ì sọ wárápá.
Ó ṣe ọkọ mi, wọ́n sọ pé a kì í wo wèrè ká gbẹ̀jẹ̀.
Ah, àwọn àgbàlẹ̀ Yorùbá máa burú. Tí wọ́n bá ti fẹ́ kéèyàn ṣe nǹkan báyìí, wọ́n á máa parọ́ ńlá ńlá ńlá. Wọ́n á ní téèyàn bá fọwọ́ gbèjò, ara máa pààyàn. Irọ́ ni o, irọ́ ni o. Ẹ má má dá àwọn àgbà lóhùn, kẹjẹ ká lówó. Mo sọ fún yín.
Ọkọ mi, wọ́n wá lẹ́ni tó bá wá wo wèrè tó bá gbowó, irú ẹni bẹ́ẹ̀ ọmọ ẹ̀ máa ń padà bugi jẹ ni tó bá pẹ́ bó páyà.
Ọmọ ta ni?
Ẹni tó bá wo wèrè tó gbowó ni.
Àkọ́bí àbí kejì?
Èmi ò mọ̀ èyí tó bá jẹ́, ìkọ́nà mi àṣà bugi jẹ. Èmi ò dẹ̀ fẹ́rù ẹ̀fẹ́ lẹ́dàá mi.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á fáwọn wèrè lẹ̀ sáyé ara wọn.
Tó bá ti mọ̀ bẹ́ẹ̀.
Star lọmọ ó pọ̀ bọ́lẹ̀ ń bẹ ọkọ̀ èrò ni.
Káre ọkọ mi.
Àǹtí mi Bádírá, ìdajì nǹkan tó gbé fún yín náà gbé fẹ́mi. Ike méjì péré ni mo tà, kí n ṣe odidi ike ṣọ́ọ̀tì méjì. Àǹtí mi ti ta gbogbo àgbo tán.
Ajígbégbájẹ ni.
Star lọmọ ó pọ̀ fún public figure tàti ẹni ò ní fẹ́ bá star rajà, ó pọ̀ kó tó gbé, ó ti tà á. Àǹtí Bádírá, gbogbo ẹ pẹlẹbẹ mọ́ orí tíá ìdí gan lébi ẹnu gan yan yín kọ. Ẹ fi pákéjì sí àyà yín ní kí ló dé?
Ẹ wò màmí, èmi ò kiri àgbo mọ́ o, mi ìtàgbó mọ́.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Gbogbo èèyàn ló ti mọ̀ mí, mo ti di gbajúmọ̀, mi ò kiri àgbo mọ́ o.
Ah, àyà mi padà wá gbowó wá gbọmọ nítorí pé o ti di gbajúmọ̀. Kò sáhùn níbẹ̀, gbajúmọ̀ ń ṣiṣẹ́, gbajúmọ̀ kì í ṣọ̀lẹ.
Gbajúmọ̀ wèrè wo náà ni wọn, ta ló mọ̀ wọn náà? Ẹ wọ́n pọ́n wọn lé ní, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ̀yẹn má kiri ọjà mọ́, ebi á pa gbajúmọ̀, ojú gbajúmọ̀ bá yọ kọlọ̀bọ̀.
Kò sí rọ́ńbẹ́ ọkọ mi
Ó ti yé yín.
Kíkẹ́.
Ó tó ọ̀rọ̀ ni, ó tó ló ń sọ ebi apá wà.
Ẹ tó bá kìlọ̀ fún mi, kí lẹ fẹ́ ṣe?
Màá lù ẹ́ ni, màá bú ẹ, màá lù ẹ yamayama.
Ọ̀rọ̀ Táyọ̀ sọ lọ́jọ́ kìíní àná tí mo fẹ́ pa leléyìí o, ẹ máa nà mí.
Kíkẹ́, màá lù ẹ́.
Wàláì wọn ò bí yín dá. Tẹ bá fọ́kàn mi tí mi ò bá lu tí yín ta, kẹ́ pè mí lọ́mọ àlè. Àwọn aládùúgbò máa sọ pé kó kí n dìde lórí àǹtí mi ni.
Kíkẹ́, mo ti tó. Ó tọ̀rọ̀ ló kàn ń sọ ọkọ mi. Má jẹ́ kí ebi pa wá, ṣàánú mi.
Màmí, torí ó wà lẹ́gbẹ̀ẹ́ yín ni o.
Torí pé mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn ni kíni. Ó dá mi sí lẹ́gbẹ̀ẹ́ wọn mọ́. Ó yá, mo ti dìde.
Ah, màmí, màá lu Kíkẹ́.
Tèmi ni kò máa wò.
Tèmi ní káwọ. Àtàdé ní káwọ ni mo mọ̀, èmi ọmọ tèmi ní káwọ.
Àǹtí ẹ̀ ló lọ́wọ́.
Ẹ ṣé mi ò gbóyè ẹjọ́ wáyé.
Ẹ kò ṣe bí tàǹtí ẹ̀, ajé ń bẹ lọ́wọ́ àti ẹ̀, ẹbú ni tiẹ̀.
Gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi máa má bá ọ wáyé asán o. Orí mi gbé mi kórè, orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, Fẹ́ o, yeah, ayọ̀ ni mo fẹ́. Kó rí mi, kó sì mi débi rẹ̀. Ìjì ìjì mọ́jú lówùrọ̀ kí n ríre gbámú, mo bẹ́ dá mi sọ̀rọ̀. Yeah, kó ṣọ̀nà mi níre. Orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi má má bá wọn wáyé asán o. Orí mi gbé mi kórè, orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi má má bá wọn wáyé asán o. Orí mi gbé mi kórè. Ibi orí gbé ni lọ, kẹsẹ̀ má ṣì ní lọ́nà. Àdúrà mi ni pé kí n ríre gbà mú. Láyé tí mo wá o, kémi máa mòṣì, kémi máa mọ̀yá o. Láyé tí mo wá o, kémi máa mòṣì, kémi máa mọ̀yá o. Yeah. Orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi má má bá wọn wáyé asán o. Orí mi gbé mi kórè, orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi má má bá wọn wáyé asán o. Orí mi gbé mi kórè. Yeah, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, kí má gbénu iṣẹ́ pìtàn ọ̀la, ẹgbẹ́ mi kórè.
Ah, Kíkẹ́ lọmọ, wá wo tí mo rí.
Tí mi bá dé ẹ, mo ń bọ̀. Ṣé wọ́n ṣe lè papọ̀ ní àbí lọ́tọ̀ọ̀tọ̀?
Ẹlẹ́dàá mi, èmi nìkan tán.
Bádírà baby.
Ah. Ah.
Trópì ló lélẹ̀ kan máa lẹ́nu wa.
Ó kọjá rẹ́kẹrẹ́kẹ́ o. Erépá ti bẹ̀rẹ̀, erépá ti bẹ̀rẹ̀. Ah.
Mo ń bọ̀ wá wò. Àmọ́ mú lẹ́sẹ̀. Fíríjì rẹ̀ ó ní stamp.
Wọ́n ṣeun o. Ah, ẹlẹ́dàá mi ó máa ṣeun.
Àǹtí mi. Bádírà the baddest.
Bóyá tọ̀dọ̀ mi nìyẹn.
Àǹtí, fíríjì ní remote.
Ó ní, ó ní, ó ní. Rọra tẹ́ o. Ah. Ah, Olúwa ó máa ṣe o. Ó ti rí kitchen, má jẹ́ kó lọ dànù bẹ̀rù o.
Ẹ jẹ́ sáré wò, jẹ́ kí sáré wò.
Ah, ah, Olúwa ó ṣeun o. Má dàbẹ̀ yẹn rúbọ síta jàre.
Jẹnẹrétọ̀ yẹn run páálí tuntun ni.
Tuntun ni ọ̀ṣàrà ní gbogbo ẹ̀. Ah, Bádírà ọkọ mi. Ah, Ọlọ́run mo dúpẹ́ o. Èmi ló ṣe léyìí fún. Ah, Ọlọ́run ò ṣe ohun tí ṣe eré Bádírà ṣojú ẹ̀mí mi, Bádírà ọkọ mi. Ah, níbi tó ti rí owó tó fi ṣàdúró eléyìí kò ní tán bẹ́ẹ̀ láéláé. Ọmọ aráyé ò ní mọ̀dí ọ̀la ẹ. Tó bá ṣe ń má bàjẹ́.
Ó lè ní mo wá ní pé space tèmi fẹ́ máa jókòó sí kí n jẹ́ kó lọ.
Dìde, má bàjẹ́.
Ẹni pẹ́sẹ̀ mi ò tó lẹ̀. Ẹsẹ̀ mi ò tó lẹ̀.
Ah.
Just look at this. Oh, you are very crazy. Nice. Oh, like it. And this one, very sexy lingerie. Sure. Very cool. Oh, rí sequin ara ẹ̀ ni. Sí ilé gbogbo cleavage ẹ̀ ó máa jáde ń bẹ̀ ṣòrí. Ó máa fi ṣe pé jáde like gbogbo cleavage á wá ṣùgbọ́n it's your perfect size.
O tiẹ̀ ní sọ fún mi pé mo ṣe ni.
Ẹ ṣe ni kí ni aṣọ tó máa fi orí ọyàn mi sílẹ̀. Kí ni gbogbo rádaràda ìgan? Kí leléyìí náà láì ṣe Michael Jackson? Ibo lẹ ti rí búfo lè bọ̀ lẹ ti rí àwọn aṣọ kéékèèké? Èmi ò láìkí wọn, àkísà làwọn eléyìí o.
Kíkẹ́, ṣé àgbo ni wọ́n fẹ́ fi ìgbésí ayé ẹ̀ kiri ni? O tiẹ̀ ní nǹkan mi tó fẹ́ ṣe.
Ẹ mọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Aṣọ tí mẹkáníìkì bá ní, iṣẹ́ ló máa fi ṣe. Kó fine, kó wọ́n, kó beautiful, kó ugly, any one of it. Abẹ́ mọ́tò onímọ́tò báyìí ló máa fi sùn sílẹ̀ sí, tó máa fi tú gbogbo bóòtù tó bá fẹ́ tú. Aṣọ tí kápẹ́ńtà bá ní, kóun náà wọ́n, kó fine, ó máa fi gun ládàá lọ fi kan lé onílé ni. Gbogbo aṣọ tó ní kiri bara, orí ìrìn ló máa gbó sí. Ẹ̀yin ò mọ̀ ni, ẹ wá ní kí n wá àwọn aṣọ kéékèèké lè.
Kíkẹ́! Jí, má sùn.
Ah, ṣé mo sùn ni?
Ah, Kíkẹ́, irú ohun tí mò ń sọ kọ́ nìyẹn. Báyìí kò fi ẹ́ sílẹ̀ lọ. Báyé bá ṣe ń yí àmàmà báyé yí ni.
Ẹ ìgbà tí mo wá ní mi ò bá yé yí ṣe dandan ni. Àkórí mi máa pè gan kí n máa datọ́ lẹ́nu gan, èmi gan sì máa ráwọn ti tèmi. Ṣé wàhálà wá wà ń bẹ̀ ni? Mo ní mi ò wọ̀ àwọn aṣọ kórìíra, àwọn aṣọ ọmọ wàlẹ̀ àṣírí.
Ó ti yé mi. Wọ́n èmi ti ń jáde. Tí màámi bá dé, sọ fún wọn pé màá rí wọn lọ́la.
Ẹ ó dàrú. Ẹ wá, ẹ wá, ẹ wá nù, wá nù, wá nù. Ẹ kó àwọn àkísà tẹ̀kọ̀ wá. Mi ò lè wọ̀ wọ́n.
Kíkẹ́, ok, so tó bá tẹ̀ jẹ́ pé mo sọ pé o fẹ́ tẹ̀lé mi jáde nísìn, irú aṣọ wo ló máa wọ̀?
Ṣé mi ò dáa tó?
Irú àwọn aṣọ tí mo fẹ́ kó máa wọ̀ ni.
Mo máa fi wọ́n gba pààrọ̀ ní báàfù ni máa fi wọ́n gba kúkú nídìí báàfù tá a fi máa fọṣọ náà tẹ́lẹ̀. Wọ́n ṣe máa ṣe olórí burúkú tẹ̀ra fún wa, kò ń fọṣọ mọ́. Kò sí tó dáa tó kéèyàn mú ọwọ́ kéèyàn fi gbo aṣọ, kéèyàn mú ọlọ kó fi lu ata. Blender olórí burúkú kò ní dùn, kò ní ṣe kankan. Ẹ wọ́n máa fi àlòlà kí.
Orí mi gbé mi kórè.
Àhá, kí ló dé? Ẹ́ kí ló dé? Kí ìṣẹ̀lẹ̀? Hòtẹ́ẹ̀lì ló wà ní. Wọ́n ní o ò súnlé mọ́.
Okay, jókòó náà, jókòó.
Jọ, kí ló ń ṣàpùn?
Akin, kí ló dé, kí ló ṣẹlẹ̀? O ti ń wádìí mi lọ́wọ́ everybody. Everybody sọ pé òun wá mi, òun béèrè mi lọ́wọ́ wọn. Akin, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ìwọ ló yẹ kí n béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ kí ló ń ṣe lóòtẹ́ẹ̀lì? Wọ́n ní o ò lọlé mọ́. Kíde?
Kò síná dáadáa nílé yẹn. Kò dẹ̀ tún ní AC. Mi ì dẹ̀ lè wà níbi tí AC ẹ̀ ò ti ṣiṣẹ́ 24/7. Torí ẹ̀ ni mo ṣe wà níbí báyìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, how long ló fẹ́ fi wà níbí o? Ṣé o mọ ìtàn máa san bí per night ṣá?
Oh no. Akin, mo ti sọ fún ẹ pé kó yé máa bí mi láwọn stupid questions bẹ́ẹ̀ yẹn. Ò ń béèrè lọ́wọ́ mi pé ṣé mi mọ iye tán máa gba yàrá níbí báyìí. Akin, question yẹn dumb down. Ìwọ tó ò sùn hòtẹ́ẹ̀lì rí, ò wá ń béèrè lọ́wọ́ èmi tí mo wá sọ́tẹ́ẹ̀lì tí mo fowó ara mi sanwó room pé ṣé mi mọ iye tán máa gba hòtẹ́ẹ̀lì. Please.
Mo fẹ́ kó o understand ọ̀rọ̀ mi o, mi ò fẹ́ kó o ṣì mí gbọ́ rárá. O mọ̀ pé nbí kó dáa fún ẹni mo wà. Mo fẹ́ kó o dig kọ́rọ̀ mi dẹ̀ yé ẹ dáadáa. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé gbogbo tó ń wà ná ń bí, ó lè get AC sílé. Kó o make ilé yìí ní comfort zone. Wàá dẹ̀ máa wà ń bẹ̀ yìí tó fi ń wá waste owó ń bí. Mo mò ń gbìyànjú àti sọ nìyẹn.
Ìrònú tálákà nìyẹn. Yes, Akin. Owó tí ò sí lọ́wọ́ ẹ ló ń jẹ́ kó máa ronú bẹ́yẹn náà. I mean, kò sí iye tó pọ̀ jù láti fúnra èèyàn ní the well-deserved comfort téèyàn need. And with my present status, mo ní láti wà ní irú high class estate tó befit me.
Ó sì simple. Ó bá ní kó ìbàjẹ́. Ó lè wà lé sí high class estate yẹn. Wàá dẹ̀ máa gbé bẹ̀. Wàá feel good, wàá feel alright. Àmọ́ ṣó rí kó máa waste owó lòtẹ́ẹ̀lì kó proper.
Akin, exactly what I'm trying to do. Torí ẹ̀ náà ni mo ṣe wà ní vicinity yìí because I like this estate. Kí n lè rojú rílẹ̀ rílẹ̀.
Ọ̀rọ̀ mi ò ti yẹ. Tọ́rọ̀ mi bá yẹ dáadáa wà gbọ́ mi, tó bá pẹ́ dìyẹn yé lẹ́yìn ọ̀rọ̀ mi á yé ẹ. Mo mú gbìyànjú àti sọ nílé.
Ah, Akin, stop now! Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah! O lè rán mi lẹ́jọ́ jọjọjọjọjọjọ. Torí ẹjọ́ iná mo ṣe avoid ẹ láti jọjọ́ ẹ̀. Look, let me tell you something. Talk is not cheap with me. Wọ́n máa ń sanwó fún mi láti sọ̀rọ̀ ni. Tí wọ́n jẹ́ pé àwọn tí mo influence fún ni wọ́n ràn mí lẹ́jọ́ báyìí. Mo máa yẹ tó ti máa wọ account mi now. I don't talk like this. O lè fẹ́ fẹjọ́ pa mí.
Èmi ni mo.
Mo ń tójọ́, Bádírá, èmi ń tójọ́. Èmi mo ti wá dùn ní wótòwótò.
Okay, Akin, Akin, má bínú, ìwọ ló jẹ́ kí inú bí mi now. Ìwọ náà rí pé mo ń try láti explain fún ẹ all this while. I'm sorry, orí tó ń fọ́ mi ni. Actually, kó tó dé, mo fẹ́ sùn ni. Ó mọ̀ mi ìdẹ̀lẹ̀ rí call ẹ̀ kí n má attend sí. Òun ló jẹ́ kí n jẹ́ kó wọlé. Otherwise, mi ì fẹ́ réyàn kankan. Ṣùgbọ́n.
So, Bádírá, kí n máa lọ.
Akin, do not call me that name again. Call me Badi. A máa ríra soonest.
Ṣé mo lè padà wá wo ẹ anytime?
No, yeah, anytime.
Ṣé mo lè pè ẹ anytime?
Anytime.
Mo lè walk in anytime?
Anytime, anytime.
Anytime tó bá wù mí ni mo lè rí ẹ.
Anytime.
Tí n bá dẹ̀ lọ́rọ̀ tí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ náà, mo lè pè anytime.
Akin, Anytime, anytime, anytime.
Kò sọ̀rọ̀ náà.
Anytime. Anytime.
Bádírá tó di bádì.
Nuisance. Guy. Gosh.
Bádírá tó di bádì. From grass to grace, from grace to grass. Bádírá tó di bádì.
Okay, thank you, daddy, thank you.
Àwa náà ni.
Okay. Ẹ ṣé gan, Bádì, Bádì wà fún gbogbo yín. Mo appreciate gan. And so, tani kí n tẹ́ fún?
Àwa náà ni màmá. Àwa màmá ìjókòó. Ẹ ti jẹ, ẹ ti jẹ náà, ẹ ti parẹ́.
Mama eriwo ti up up.
Bádírá tó di bádì.
Ìjó ọmọ là ń jó. Ìjó ọmọ là ń jó. Kò sí jó ẹ, kò sí jó ẹlẹ́yà lẹ́sẹ̀ wa, ìjó ọmọ là ń jó.
Omi ṣàṣegùn.
Ewé ajẹ́.
Omi ṣàṣegùn.
Ewé ajẹ́.
Omi ṣàṣegùn.
Ewé ajẹ́.
Ẹgbẹ́ alágbo.
Àtàjèrè ní tiwa.
Ẹgbẹ́ alágbo.
Àtàjèrè ní tiwa.
Ẹgbẹ́ alágbo.
Àtàjèrè ní tiwa.
Ẹ ṣé gidi gan ni. Ẹ ṣàwọn pé èní ò ń ṣe ọjọ́ ìpàdé.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo kọ̀ ní kí n sáré pè yín náà ni. Nítorí ya.
Torí ẹ̀mẹ́ pé torí ẹ̀ pé pàdé náà ló dé yìí o.
Káàbọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Torí ẹ̀ náà.
What's going on here?
Àwọn ẹgbẹ́ alágbo ni. Ẹ wò, ẹ má bínú, ọmọ mi ti dé, ẹ jẹ́ sáré yọjú sí i. Omi ṣàṣegún.
Àjèrè ní tiwa.
Ẹ bọ́lẹ̀ bí ọkọ̀ èrò ni. Kò sí wàhálà, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ìyá Bádírá tó kúrò ní àríwá yìí, ọmọ ẹgbẹ́ dáadáa ni.
Mommy, Please tell me, kí ni túmọ̀ gbogbo rubbish tó ń ṣẹlẹ̀ ń ta ẹ̀?
Ọkọ mi.
Kí làwọn olóòórùn yẹn ṣe bí báyìí?
Olóòórùn bíi ti báwo? Àwọn ẹgbẹ́ alágbo ni. Ó rí ìyá Mọ́rí àti ìyá Bọ̀dé Débọ̀ mi.
Ìyá what?
Ìyá Mọ́rí àti ìyá Débọ̀.
Mi ò mọ ìyá Mọ́rí kankan. Mi ò rí ìyá Mọ́rí rí.
Ọkọ mi, má gbàgbé. Ìyá Mọ́rí tó máa lọ ń gba.
Hey, mommy, I do not care. Ẹ jọ̀ọ́, ẹ má fún mi story òṣì, ẹ má fún mi story ìbànújẹ́. Ṣé fẹ́ gbọ́? Ní level tí mo wà yìí, mi ò mọ̀ ìyá Mọ́rí rí. Àjọ fojú kanra wa rí and a lè ever mọ́ra wa. Ṣé ti gbọ́? But I'm just curious, kí ni nǹkan tó wá ṣe ń bí báyìí? Báwo gangan ló ṣe mọ̀ pé ń gbé bí?
Ó ṣe ọkọ mi yẹn ló yẹ kó béèrè síwájú. Ó wá bá wa yọ̀ ni. Ó wá kí mi kú oríire pé ẹ ọmọ alágbo ó ti di gbajúgbajà káàkiri gbogbo àgbáńlá ayé. Ó tún fẹ́ fi ẹ́ joyè tó dáa jùlọ nínú ẹgbẹ́ alágbo. Òye adé mọ̀rí lágbára Ọlọ́run.
Okay. Ó ti yé mi. Mo ti rí i pé ẹ̀yin gangan ló rán sí mi.
Yes. Èmi mú yín jáde láti inú ẹrọ̀fọ̀, inú ìrà tẹ́ ń gbé. Mo mú yín wá sínú ilé ńlá báyìí tí ẹ ever rò nílé ayé yín pé ẹ lè gbé. All because mi ò fẹ́ kàn fi yín bú mi. Mo tún wá gbé yín sínú bíbá ìtàn. Ẹ wá sọ pé ẹ fẹ́ máa dọ̀tí mi, ẹ fẹ́ máa bà mí lórúkọ jẹ́. Ẹ ti fi yé mi nísìsiyìí pé ọmọ lẹ́lẹ̀ nìyí tó jẹ́ pé tó máa gbé sórí bed, ó máa padà yí sílẹ̀ lẹ́yìn náà ni. Èpò lẹ gbé dání. Ẹ wò mí dáadáa, aṣọ àlà ni mo wọ̀. Mi ò ní gbà yín láyè láti da epo ọwọ́ yín sáṣọ àlà tí mo wọ̀.
Ah, Bádírà, èmi nìyá ẹ, èmi ló ń sọ̀rọ̀ àlùfàṣà sí.
Ẹ wọ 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 wọ, stop jàre. Ẹ wò, drama yín ò jẹ mí rárá. Àbọ̀sí nìkan tẹ̀ ṣe. Ṣe fẹ́ gbọ́? At this point, mo ti make decision mi. Ẹ wò, àtẹ̀yìn àtọmọ yín Kíkẹ́, ẹ jìnnà sí mi. Mi ò fẹ́ rí yín ní sàkání mi. Tó bá wá wù mí at any point in time láti fojú rí yín, màá wá yín.
Bádírà, Bádírà, Bádírà! Ah! Ọlọ́run, ṣé mo kọjá àyè mi ni? Mi tí ì ṣe kọjá àyè mi. Wọ́n á kí mi kú oríire ni.
Báyé báyé ọ́, ṣá máa rọra.
When I say body, you say baddest. Ṣé ti rí báyìí pé party the baddest? Yes, this is my new home. Lekki Luxury Living. That's how I do. Okay, guys, ẹ ṣáà ti rí ilé mi tuntun. Yes, befitting for a queen. Befitting for the baddest influencer. Ológo tó sparkle. At least ẹ ń rí gbogbo ọ̀nà ilé mi, ẹ ń rí bí gbogbo ẹ ṣe ń ṣáná. Well litted. Litty litty. Yes, baby. It's body or no one. You can see my house well litted. Litty litty. POP ni o. Can you see? POP ni o. Yeah. And ẹ máa rí pé AC wà everywhere no. Anywhere you go, ẹ máa bá AC ńbẹ̀ because body has to be chilled always. I know, right? I know, right? Okay, so can you see my TV area? Ẹ ṣáà rí, smart TV ni o. Mo lè wo oríṣiríṣi níbẹ̀. Yeah, because it's a smart TV. Ṣé rí view POP mi dáadáa ṣá? Yeah, it's POP, baby. So, living area mi tí mo ti máa máa chill rèé, tí mo máa sip wine mi while minding my business. Tó jẹ́ pé kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú anybody. You can see that, okay. Thank you, thank you, thank you, thank you. Yeah, tí you know I do. When I say body, you say baddest. Yes, baddest body. Thank you. Okay, ẹ jẹ́ kí n mú yín lọ sí kitchen mi. Yeah. Yeah, come have a view. Come have a view. Come have a view.
Bádírà, ó lọ fi adúrú owó tó tó yẹn gba ilé sínú estate ńlá tó tóbi tó yẹn. Ah, gbogbo expenses yẹn ti pọ̀ jù.
Expenses yẹn pọ̀, ó pọ̀ gan-an, ah, ó pọ̀, kò ń ṣòwò kékeré. But it's nothing. Yeah, gbèsè tún ṣì wà nílẹ̀ o. Tí n bá sọ iye tí house agent gbà lọ́wọ́ mi, ẹ ní believe ẹ̀. Ah, àti gbé estate ò easy, ẹ mọ̀, ẹ̀yin ò lè really understand. As in, ní estate, wọ́n máa béèrè owó omi, owó ilẹ̀, owó àwọn tó ń ṣe lé, like, à ń fẹ́ lè máa sanwó fún atẹ́gùn. Ah, so gbèsè tiẹ̀ ti wà ńlẹ̀ gan, but then we move, a máa fi wèrè report ẹ̀ ni.
Bádírà.
Yes, sis.
Èèyàn kì í fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Tíṣu èèyàn bá ta, èèyàn máa ń dáwọ́ bò jẹ ni. Ó lọ fi owó ńlá gba ilé ńlá sínú estate ńlá. Ó tún jẹ gbèsè lé lórí. That is not a smart thing to do. Ìyẹn ò bójú mu. Ẹ́ sórí ilé ayé, èèyàn máa ń jẹ́ díẹ̀díẹ̀ ni. Step by step Ó lọ̀rọ̀ ilé ayé nípele ìpele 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 báyìí ló máa máa gùn, ló máa máa gùn lọ.
Sis, mo agree pẹ̀lú yín. Nǹkan tó jẹ́ kí n take step tí mo take nísìn nìyẹn. Because ìpele tí mo wà yìí, irú nǹkan tí mo gbọ́dọ̀ máa ṣe nìyẹn. Àǹtí, ẹni tí ò bá wo nǹkan tẹ́gbẹ̀ ń ṣe, wọ́n máa fi sílẹ̀ sẹ́yìn o. I mean, ṣé ẹ rí ta ni àǹtí, ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Èmi náà ṣáà ń rí àwọn influencers ẹgbẹ́ mi, mò ń rí ilé tó ń gbé, mò ń rí mọ́tò tó ń gùn, mò ń rí the kind of lifestyle tó ń live. Àǹtí, wọn ò gbọ́dọ̀ fi mí sẹ́yìn o because wọn ò lórí méjì. This celebrity lifestyle, àjọ máa gbé ni.
Bàdìrà.
Yes, sis.
Sórí tí ọmọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọ ibi tó máa wó sí. Ẹ̀yin ò kí ń wo aago aláago ṣiṣẹ́ o. O ò ní ìdá tí live irú life tí àwọn celebrity ẹgbẹ́ ń live. Just live your own life. Follow your path. Ọlọ́run ti bless ẹ. Ìwọ ló kù kó mọ bó ṣe fẹ́ manage ara ẹ.
That is it. Sis, ohun yẹn gangan nìyẹn. Ọlọ́run ti bless me. Kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. Ògo mi tó ń tàn yìí kò lè kú láéláé because ògo òṣùpá ni. Kò dẹ̀ ṣe dọwọ́ bò.
Lágbára Ọlọ́run, ògo ò tiẹ̀ ní kú títí láéláé.
Àmín, Ọlọ́run ti ṣá mi sí yẹn already now.
Ó dà, kò sí wàhálà. Ó ní nǹkan kan tí mo fẹ́ pàkíyèsí ẹ̀ sí. Mo ti ń wo kinní yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta, mo dẹ̀ ti ń wo bí mo ṣe fẹ́ bẹ́ẹ̀ discuss ẹ̀. Ọlọ́run ló bá mi gbé ẹ wálé ni. Sórí ilé ayé kò lọ títí o. Ayé ò lọ bí ọ̀pá ìbọn. Gbogbo nǹkan tá à ń ṣe káàkiri káàkiri fúngbà díẹ̀ ni, kò sí ìtò lọ títí nínú ẹ̀. Iṣẹ́ influence tá à ń ṣe yìí náà, gbogbo ẹ̀ náà ìgbà díẹ̀ ni. Ṣó wá rí o, tọ́lọ́run bá ṣèyanu fún yàn bọ́lọ́run ṣe ṣe fún ẹ tó dáa lọ́lá, tí inú èèyàn bá ń jó, èèyàn máa fi jólẹ̀ ni. Sódà táyé bá bí ẹ pé kí ni nǹkan tó o fi ṣe, wàá lè tọ́ka sí pé nǹkan tí mo fi jó rè. Èmi ò bá advice ẹ pé kó wáṣẹ́ míì tó lè máa ṣe kún iṣẹ́ influencing tó ń ṣe yìí. And ìgbà tí mo jókòó tí mo rò, the answer is already with you. Àgbo títà. Iṣẹ́ àgbo tó ń tà tí gbogbo ayé fi mọ̀ ẹ́. Ọmọ ìyá mi, tó o bá lè rí package iṣẹ́ yẹn, tó rí brand ẹ̀, ah, ó máa máa nítumọ̀ gan. Ṣó mọ̀ pé àwọn tó máa ń ta àgbo, wọ́n kàn máa ń ta ṣákálá ni, wọ́n kàn máa ta anyhow. Wọn kì í package ẹ̀ dáadáa. Pẹ̀lú level tí wọ́n wà yìí, àtorúkọ tó ti ní, àti gbogbo followers tó ní, àti gbogbo connections tó ti ní, àti gbogbo èèyàn tó ti mọ̀, kó wá rebrand àgbo yẹn, kó repackage ẹ̀ in a unique way tó fi máa ju bí àgbo lọ. Ṣó mọ̀ pé téèyàn bá mú business kékeré tó wá package ẹ̀, tó expand ẹ̀.
Sister, àmọ̀ràn yín dáa, but kò ṣeé tẹ̀lé. Kò sí fúnrú èmi. I mean, that kind of business strategy is not for me. Ah, sis, ṣé wò mí ni? I mean, look at me. Take a good look at me. Luxury. I represent poise and luxury. Luxury or nothing. Báwo lẹ ṣe máa wá expect pé irú èmi ni kí n wá lọ máa ṣe irú àwọn local businesses yẹn? Why? I mean, tí má tiẹ̀ wá rò ó pé bóyá mo fẹ́ ṣe business, which of course kò need, because bí mo yẹ wà yìí gangan, èmi ni business, ara mi ni business tí mò ń tà, and my business is actually very hot. If later, sometimes later, tí má rò pé mo fẹ́ ṣe business, kò ní jẹ́ irú business tẹ́ sọ yẹn because it's not for me. Tẹ́ bá dẹ̀ ní interest, ẹ lè. I think you have a special interest nínú àgbo.
Mo lè lọ máa tagbó.
I mean, you dig?
I dig.
I mean, ṣó ti yé yín?
Ọmọ ìyá mi, ó yé mi ju bó ṣe lérò lọ. Àbí ìwọ kọ́, ọmọ ológo? But a máa ń pé gbọ́n ni, èèyàn kì í pé gọ̀. Tó bá délé, á wù mí kó lọ tún rò. Just maybe give it a second thought. A lè sọ, Ọlọ́run lè ṣe àánú láti bẹ̀.
Auntie, there is nothing to think about because I know my brand, mo ti understand brand mi, and I know what I represent. Anything tí n bá ń ṣe, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó gbọ́dọ̀ máa shine, kó máa sparkle.
You know?
As the shining star girl that I am.
For sure. Hey! Hey! Badi. Badira Badi. Ọmọ ológo. Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ṣó tiẹ̀ rí ògo ẹ̀ yìí? Kò ń ṣògo tó ṣe é deny.
Exactly.
Ògo òṣùpá ni. Ògo tó wà visible. Ògo tó tàn káàkiri àgbáyé. What are you saying? Ah, any other body is a counterfeit.
You dig. Now you dig.
I dig very well.
Now you're talking.
Ah, àbí kí ni nǹkan tó ń sọ? Kò sórí wọn bẹ̀, àwọn bíi ti báwo, wọ́n kàn ń bẹ̀ ni.
Oh
After you na you, no one but you.
Oh
One post, 2 million likes. Ṣó easy ni? Yálà ya anybody. Sórí bó ṣe wà yìí, èmi gan máa ṣe kíni, mo máa tap lára style yẹn lẹ́nu kó tó lọ. Because ṣó fẹ́ gbọ́, baby girl, you are indeed a shining star. Ah!
I know, right?
My star girl. Wo, máa ya fọ́tò pẹ̀lú ẹ̀ lẹ́nu.
Oh.
Yes, mo dẹ̀ máa post ẹ̀ sórí page mi. Every time tí n bá ti post ẹ̀ sórí page mi báyìí, ṣara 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 ṣara, bí likes mi ṣe máa ń lọ nìyẹn. So máa fi ẹ́ gba star lẹ́nu. #MeAndMyStarGirl. Phone mi down. Hey.
Tap, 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 tap. Ṣé bẹ́ẹ̀ rí bí gbogbo wọn ṣe ń tap lára Glory yẹn? Ṣé bẹ́ẹ̀ rí bí gbogbo wọn ṣe ń gbé orí sínú pictures, orí sínú videos, tó ń bẹ̀ mí pé, "Badi, jẹ́ kí n bẹ́ẹ̀ ya picture now"? That is the Badi effect. Torí pé wọ́n ti mọ̀ pé anything that has to do with Badi will always go viral. That's how stars do. That's the Badi effect. Torí kì í ṣe gbogbo stars ló ní irú Glory yẹn o. But then Badi has that special touch. So, public service announcement. Ṣé fẹ́ gbọ́? I'm coming. Life is so sweet. Okay, so gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà, tẹ́ dẹ̀ fẹ́ kó go viral, tẹ́ fẹ́ káwọn èèyàn patronize yín, tẹ́ fẹ́ kó jẹ́ pé one post, one post like this, ó máa blow yín tán pátápátá, ọ̀dọ̀ Badi ní kẹ́ máa bọ̀, because no one has that special touch. Ẹ̀yin náà ti mọ̀ now. But then, ẹ jọ̀ọ́ o, brand tèmi ò sí fún àwọn abeg o, ẹ help wa o, and we are a growing brand. Badi ò sí fún growing brand o. Grown and big brands ni Badi wà fún. You know what I'm talking about. So ẹ wá bá Badi dòwò pọ̀, ká bá yín polongo ọjà yín. Just a showcase, ọjà yín máa blow. Everybody will know about your product, everyone will talk about your services. So bó ṣe máa jẹ́ nìyẹn. Mo ní ìdá ti sọ̀rọ̀ jù now because everybody mọ̀ pé premium or nothing. I'm coming. I need to take a sip. Just a minute. Life is good. Irú ayé tí mo máa ń jẹ leléyìí o. Kò yé yín, Ọlọ́run kan ti bless àwa kan ṣá. A ní ìdá tí làágùn. A dẹ̀ ní ìdá tí bẹ̀bẹ̀ fún èèyàn tó máa gbé wa lọ sí dates. I give myself a nice treat like this. Bí mo ṣe máa ń treat ara mi lélẹ̀ every time. Okay, so as I was saying, irú product tó bá jẹ́ pé ó big gan, àbí services tó bá big gan, ó ní kẹ́ gbé wá bá mi o. Ẹ má gbé àwọn brands kan báyìí tó Ẹ ti understand nǹkan tí mò ń sọ. Èmi á bú yín o, máa sọ fún yín pé why would you even try it? So bó ṣe rí nìyẹn. Ah, kí ló ń ṣe girl yìí tó kàn interrupt live video mi? Kíkẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pè mí pa ni? Mo wà lórí live video now. Ó fẹ́ wá kí mi. Ok, má fẹ́ bẹ̀ pa mí jàre, mo ti rí messages ẹ̀ náà tẹ́lẹ̀. It's okay, you can come around. Wọ́n fi mí lẹ̀. No wàhálà, ó dàbọ̀. Tẹ̀ ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, máa sunkún egbére. Jẹ́ n connect live mi padà jàre, kí n polówó ọjà.
Ilé ẹ̀gbọ́n mi Bádírá ni mo wà yìí. Èèyàn tátí tí wọn. Ẹ̀gbọ́n mi Bádírá, ẹ̀rí ó ṣe ìyá kankan náà, bàbá kankan náà ló bí wa. Bí mẹ́mi ṣe gba ọmú lẹ́nu ẹ̀ báyìí tó filẹ̀ báyìí, èmi ni mo hàn pákán. Àbórí ẹ̀ dàrú ni, irọ́ lèmi ń pa lọ́nà wo kọ́ wọn wíìgì tèmi. Ẹ̀yin ò mọ́rún. Ah, one day farm celebrity. O ò lè mọ Bádírá rí, Bádírá ò lè mọ ẹ lémi. Mi rò pé gbádùn ẹ, kò kúkú lè dùn mí fún yín. Ọ̀nà ọ̀dà tó fẹ́ dùn mí fún yín. Bẹ́ẹ̀ lómìnú yín bá rí Ọlọ́run, ẹ máa dá òtẹ̀ pé kò ń ṣe Ọlọ́run ni. Ó tẹ̀ lórúkọ kan tó máa ń pè yín o, Doubting Thomas àbí? Gbogbo ẹ̀yin Thomas láìfù yìí, kí n wá lọ yàrá Bádírá, kí n wá lọ fi hàn yín. Nǹkan ń ṣe yín, ẹ̀ ń bú wí. Mo ugly, èmi ugly, black and shine. Mi ò lo makeup, mi ò lo earring lẹ́yìn irun. Ah, irun tí mo rà on sales. Ah, orí yín ò pé. Ẹ jẹ́ n tán kámẹ́rà fún yín. Mo ti swipe àbí mo switch ni. Ṣé ìkankan nínú àwọn ẹbí yín nírú eléyìí rí? Èmi ń parọ́, ẹ̀ ń ṣe èrè. Jẹ́ wọ́n á mú yín lọ yàrá Bádírá. Àbúrò Bádírá tó ń pèrè ẹ̀ ní Bádì. Kíkẹ́ lorúkọ mi, mo ti di Kìkì. Kìkìkìkì. Yàrá Bádì yáyá o, ẹ̀rọ staircase. Ẹnu pọ̀, ẹnu pọ̀ àbí ẹnu ẹ tó fi pọ̀ wá kọ́lé tó ní step. Ẹnu pọ̀, ẹnu pọ̀. Ah, má jẹ́ ṣubú. Ẹnu pọ̀. I look ugly. See your wig. Mo rò pé olórí burúkú ni ẹ́. Ẹ̀yin doubting Thomas. Ẹ̀yin tó rí yín ò pé. Ẹ wò, kọ́tọ̀nà àwíyà. Bádírá ló ń sùn yẹn. Ṣé tí mi ò bá kí ń ṣe àbúrò Bádì, ṣé mo máa lè wọ yàrá ẹ̀? Àbálejò máa ń wọ yàrá oníyàrá. Ẹ jẹ́ kí n sọ fún yín, Bádírá Rufai lélẹ̀. Èmi ni Kíkẹ́ lọmọ Rufai. Ó yẹ máa bọ̀, kí lẹ tún fẹ́ sọ? See beauty, say hi to my fans. Eh?
What are you doing?
Àwọn ìgbà tí mò ń ṣe life ni làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ pé irọ́ ni mò ń pa, mi ò ń ṣàbúrò ìmọ̀ á ní
Wait, wait, wait. Ṣé kìí ṣe kò wá live báyìí?
Ẹ mú wa live. Kí ló dé?
Kíkẹ́, ìwọ fi mí sí live. Ìwọ fi mí sí live video. Kíkẹ́, are you crazy? Are you mad? Are you insane?
Ẹ ṣé mi ń ṣàbúrò yín ni?
Gosh, gosh, this girl wants to ruin me. Ó fẹ́ bà life mi jẹ́.
Lọ́nà wo? Ṣáàtàn ni, ṣé bí ẹ̀gbọ́n mi lẹ jẹ́.
How? How on earth ló bá sọ fáwọn èèyàn pé èmi àti ẹ relate? Kíkẹ́, Kíkẹ́, àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀. That should not be in the public domain. Kíkẹ́, ò wọ́n àbúrò mi náà. Débi ipò jábúrò mi, and I'm not even sure you're my sister. We still need to conduct a DNA. In fact, mo feel pé mi ò belong sí family yẹn. Ìyá kan ló lọ dump mi síbẹ̀ yẹn. Ọkọ jẹ́ pé èèyàn kan gbàgbé mi síbi kan tó gbé mi. I am not your sister. I cannot be your sister. I am not your family. Kíkẹ́, a kì í bá ní tán ká fani nítàn ya. Mo dẹ̀ ti wá rí pé èyí ti ṣetán láti fà mí nítàn ya. Kíkẹ́ lọ́mọ, get the hell out.
Out of my house and do not come to this house again. Get out! Get out!
Má fọ fún mi.
Get out, Ọlọ́run! Get out! Get out! Get out! Get out! Can you imagine? Ó fẹ́ bọ́ láì jẹ́ olèmi àtọwọ́ relate. How can she be my sister? Kí làwọn èèyàn máa sọ? Scandal lélẹ́yìí o. Ṣé kìí ṣe pé àwọn èèyàn ti máa máa comment? Kí òye fẹ́ ròyìn mi. Get out of my house! Kíkẹ́!
What goes around comes around. Bye bye. Oh.
Ah, ta ló ń gbá gate by now? Ah, who is there? Ta ló ń gbá gate by now? Ah!
Bádírá.
Akin. Akin, ó tún wá mi débi báyìí, báwo ló ṣe mọ bí?
O ti gbàgbé pé òun flaunt ilé ẹ lórí internet. Ibẹ̀ lèmi ti tẹ́lẹ̀ zoom. Bẹ́ẹ̀ ni wọ́n ti zoom address ọ̀dọ̀ ẹ̀.
Akin, kí ló fẹ́?
Mo wá rí ẹni ọ̀rọ̀ tí mo dẹ̀ bá wá, ọ̀rọ̀ tó wà very very important ni. Ṣáà lè wọlé.
Akin, bọ̀ ó rí pé mò ń jáde. Mo ti ń jáde.
Ọkọ ẹ̀ rè. Ṣáà lè wọlé jọ, mi ò ní pẹ́ rárá, mo promise ẹ.
O fẹ́ wọnú ilé mi?
Bẹ́ẹ̀ ni, mi ò ní pẹ́.
Okay, good. Má bọ̀.
Ṣé mo dúpẹ́ o?
What goes around
Ṣé o, ìyàwó mi?
comes around. Bye bye. Oh. Ṣá máa rọra.
Gbogbo ẹ̀ pépé.
So,
Jọ, ṣé nǹkan tó ń ṣe yìí dáa? Ẹ́ ìwọ gbalé tó fi moving tó packing, ó sọ nǹkan kan fún mi. Gbà tó dẹ̀ rí pé mi ò pè ẹ́, tó rí pé mi ò send message, tó gbọ́ látọ̀dọ̀ mi, ṣé kò yẹ kó fura pé mò ń bínú?
Please tell me, kí ni nǹkan tó ń bí ẹnu?
Bó ṣe ń behave ni, bó ṣe ń behave dáa. Ẹ́ Bádírá, àmọ́ wo bí èmi ti dáríjì ẹ̀, mo mọ̀ pé ọmọdé ò lè mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ràn lọ́wọ́.
Excuse me? Ọmọdé? Tell ọmọdé, Akin. No, take a good look at me. I am a grown woman. Mi ò kí ń ṣọmọdé.
Mi ò fẹ́ kó misunderstand mi o. Kì í ṣe pé mo sọ pé ọmọ kékeré ni ẹ́. Mo kàn jẹ́ kó mọ̀ pé báyìí èmi ti dáríjì ẹ̀. Ṣé wàá rí bá ṣe máa ṣe rè? Èmi á sì tẹ̀sí bí màá dúró díẹ̀ ńlé. Tó o bá ti wá lọ, tó o bá ti dé, mi ò ní kánjú rárá. Anọ́rọ̀ láti sọ, tó o bá dé kó jẹ́ ká wá talk.
Okay.
Ká lè jọ wọnú ara wa padà ni.
Okay. Okay. Ìwọ fẹ́ dúró dè mí nílé. Ilé wo? As what?
Ṣé bí ilé mi ni?
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣó dìgbà tí n bá fi gbogbo ẹnu sọ ni? Are you not seeing what I'm saying?
Jọ, kí ló ń gbìyànjú àti sọ pé yé mi?
Okay, how else do I explain to you that kò sí nǹkan kan láàrin èmi àti ẹ mọ́ débi tí mo fẹ́ ṣe ẹ̀ débi pé o fẹ́ máa dáríjì mi?
Àjọ wà mọ́.
Okay, àjọ wà mọ́. And ṣo fẹ́ gbọ́? Level tí mo wà yìí, ẹni tí n bá ṣẹ̀, àṣẹgbé ni. Akin, èmi kọjá ẹni tí wọ́n ń dáríjì. Yeah, because we are world apart. Yeah, I can see the effort because I know it must have taken you so much to put all this together. Mo rí effort ẹ, but unfortunately, your effort, which is your best, is not good enough for me. Èmi feel pé ó yẹ kó ti yí ẹ ni. Àjọsí ní level kan náà. Now I'm even trying to understand. Ò ń sọ fún mi pé ìwọ fẹ́ dúró dè mí nílé. As in, o fẹ́ dúró dè mí nílé as pé in your mind, are you still thinking we are dating? Àbí wàá wá bẹ̀rẹ̀ sí máa gbé pẹ̀lú mi? Màá máa bọ́ ẹ, màá máa raṣọ sí ẹ lọ́rùn, màá máa ra pátá sí ẹ nídìí. Dúró náà, ṣé tí má tiẹ̀ súnmọ́ ẹ? Like, you would actually make an attempt to touch me? No, mo ń béèrè ni o, like, ṣé nǹkan kan máa dìde lára ẹ, o máa feel pé mo wà nínú ẹni tó máa fọwọ́ kàn? Àbí tí n bá ń jáde, Wàá sọ pé o fẹ́ tẹ̀lé mi jáde. I'm trying to understand. Please explain to me. Tẹ̀lé mi jáde as what? As my PA? Mo wá kí n wọ ẹ̀ náà, ó fit in ẹni tó lè jẹ́ PA mi. Àbòdè fẹ́ máa bá mi gbé bag, ó fẹ́ máa bá mi nu bàtà. Because I'm really trying to understand. Akin, why tí mental health ẹ ò ṣe jọ ẹ lójú? Ṣó fẹ́ ya wèrè ni? Ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe ni? Àti why tó ṣe máa fẹ́ gbé egun tó máa há ẹ lọ́rùn? Can't you see? Ẹran yìí, ó ju nǹkan tó lè jẹ lọ, torí ó máa há ẹ lọ́nà fún. You dig? Akin, ó jura wọn lọ. Bí ọ̀run ṣe jìnnà sáyé, bẹ́ẹ̀ lọ̀rọ̀ èmi àti ẹ̀. I only advise you as a sister, as a friend, ẹ pé once in a lifetime opportunity tí mo ti fún ẹ yìí, lò ó dáadáa. Tó bá mọ̀ lò, ó máa di nǹkan ńlá fún ẹ. Oh, you're still not getting it? Akin, why are you so dull? Why are you dumb? Mo tún present opportunity fún ẹ. Still you cannot see it. Akin, it is a jackpot. Jackpot ní pé èmi àti ẹ àti ever date rí. And unfortunately, which is what would work to your advantage, àti ya pictures tó pọ̀ gan. Àti ya videos tó pọ̀ gan tó lè lò as evidence, because actually tó bá sọ fáwọn èèyàn, wọn ò lè believe ẹ. Wọn ò tiẹ̀ lè believe ẹ pé mi àti ẹ mọ ever mọ́ra rí débi pé a date. But with those pictures, with those videos, you have enough evidence. And ó máa increase rating ẹ gan. That is, tó o bá mọ̀ ọ́ lò dáadáa. Okay. Mo expect pé kò yẹ kí n sọ̀rọ̀ tó báyìí, kó tó turn, kó tó ṣe 360 láti máa lọ. Get out. Get out! Get out! Oh, nuisance. Àfìgbà tó jẹ́ kí n treat òun bí ajá tó jẹ́ náà. Mo fojú sọ, mo fẹnu sọ, idiot.
Shey dem no tell you say life na turn everybody.
Nigga, how far now?
Ìkòkò tí ọmọ pọ́n máa
How you dey go now?
Omo, I just dey o. Na this Badira o, mi kàn like ẹ for anything, ó ti rude jù, ó ti rude. Ah ah.
Ẹ̀yin náà bàjẹ́ jàre, ẹ kò like láti máa rubbish àwọn celebrities yẹn ni.
Ìyẹn wá mi kò rude to everybody na.
But èmi orí kan tí bá di ṣe kó bad o. Gba ọmọ pé òun kò gbàgbàkúgbà ní now. Àti pé àwọn celebrities yìí kan máa ń fi wá cash shoes lórí íńtánẹ́ẹ̀tì ni. Sórí tó bá dẹ̀ wà controversial yẹn gangan ló máa wà relevant. Tó bá dẹ̀ wà controversial yẹn gangan gangan, òun làwọn náà máa like. So kò sọ̀rọ̀ ń bẹ̀ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ jàre. How far those guys don come?
Àṣejù Bádì ó ti pọ̀ jù, ká máa sọ tòótọ́.
Oh, baba, leave that matter. Make the girl enjoy her life. Leave her now. Oh,
Kílélẹ̀. Wetin be this? Kílélẹ̀.
No dey carry this kind thing come. Abeg, abeg, no dey carry this kind. Make dem go order something come more drink jare. All these ones no this thing.
Hello, hello, hello. Mm-mm. Èmi ni. Stop that! What's wrong with you? Kí lẹ̀ ń ṣe?
Mo ń ṣe selfie pẹ̀lú yín ni. Ah, ẹ mọ̀ pé opportunity ni fún mi láti rí Bádírà Alágbo, àgbà influencer.
Are you stupid? Are you normal? Sórí ẹ pé ṣá, ṣọpọlọ ẹ ń ṣiṣẹ́. I mean, who does that? Ta ló fún wọn ní consent ẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí máa yà mí? No, tell me, why you people like this? Ibo ló ti lọ mú yín wá? No, ṣé inú oko àbí inú abúlé kan ló ti lọ mú yín wá ni? Tí ẹ fi ní manners, or what happened to your manners? Oh, so ẹ kò feel pé torí ẹ ní opportunity láti wà ní the same room pẹ̀lú mi. Ìwọ tí kìbà kí ṣe pé mo caution ẹ náà pé kò lo sanitizer kó tó fọwọ́ kojú mi, ọwọ́ tó ti fi kan gbogbo ìdọ̀tí kiri, òun náà ló gbé wá sójú mi. Can you imagine? Ṣé èèyàn ní láti kọ́ yín ní irú nǹkan bẹ́ẹ̀, or you guys don't go to school? No, I mean, kí wọ́n tó di makeup artist, ṣo lọ sí a proper training school? I doubt it. And you, okay, bóyá bí tẹ lọ ẹ ever mọ̀ pé ẹ máa rìn pàdé celebrity, because tó bá jẹ́ pé ẹ mọ̀ pé ẹ máa ní opportunity láti máa deal pẹ̀lú èmi ni, ẹ ti máa mọ etiquette. Yeah, you obviously lack everything that speaks professionalism. You know what? You guys are so silly, you're stupid. Actually, I'm irritated already. Get out! Sorry for yourselves. Ẹ máa wo bọ́n tún ṣe ń rìn, ẹ máa wo bọ́n ń drag ẹsẹ̀ wọn. Idiot. Two fools. Silly ass. Tí ẹ mọ ibi tán ti lọ mú mi.
Bádírà, gbogbo àwọn ọmọ ẹ̀dá, àwọn glam squad ẹ̀dá.
Ẹ wo, a máa sọ̀rọ̀ lórí àwọn yẹn later, but for now, wọ́n ń dòrò mú mi, so they are obviously somewhere tó yẹ kán wà.
Kódà kò sí wàhálà. Ẹ ṣó tiẹ̀ rí, ìyẹn kọ́ ní issue for now. Sórí ìyẹn màá fi yẹn fi opportunity discuss this brilliant idea I just came up with for your brand. This excellent idea. Hey! Sórí kíní àgbo tó ń tà láti ilẹ̀ yẹn, òun la máa fi push brand ẹ lọ báyìí, tá a máa fi push ẹ lọ, tá a máa fi push ẹ lọ, tá a máa fi push ẹ lọ to the top. Sórí gbogbo àwọn costume yìí, owó iyebíye ni mo fi ṣe wọ́n o.
Aunty, mo ń try láti understand o. Ṣé ẹ fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ ni àbí ẹ mú mi ṣeré?
Ah, fi ẹ́ ṣe yẹ̀yẹ́ bíi ti báwo? Mi ò fi ẹ́ ṣe yẹ̀yẹ́, mi ò dẹ̀ mú ẹ ṣeré. Mo ń try láti create a costume fún ẹ ni because I want you to be different. I want you to be unique. I don't want you to be like the rest. Sórí gbogbo àwọn aṣọ tó ń wọ̀ yìí, normal aṣọ tí gbogbo èèyàn máa ń wọ̀ ni, but I want to create a costume for you tó máa máa wọ̀ ní gbogbo ìgbà, aṣọ tí Bádírà máa ń wọ̀ ní gbogbo ìgbà yẹn tí gbogbo èèyàn fi mọ̀.
Aunty, stop it! Please stop it! Aunty, ṣé ẹ kì í wojú ni àbí ẹ understand means of communication? Ẹnu nìkan kọ́ lèèyàn máa fi ń communicate. Èèyàn máa ń wo sign language. Like bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ó yẹ kẹ́ ti rí body language mi, ó yẹ kẹ́ ti mọ̀ pé nǹkan tẹ́ ń sọ yẹn ó rí bákan bákan. Like, I'm sorry to say, kò really make sense. Ẹ dẹ̀ ń sọ, ẹ dẹ̀ ń sọ lọ. Báwo lẹ ṣe máa expect mi kí n máa wọ gbáyẹ̀rì yìí? Now tell me, ẹ tẹ̀ tún máa mú colour, ẹ mú colour náà, colour black, colour red. Ṣé colour èṣù la máa pè àbí colour Ṣàngó? Aunty, ẹ stop ẹ now. I have told you over and over again that I don't do local stuffs again.
Bádírà, Bádírà, local stuff síbi tí báwo? Ṣó o ti gbàgbé ìpìlẹ̀ ẹni? Ṣó o ti gbàgbé ìbẹ̀rẹ̀ ẹni? Ah, odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa parun ni. Ṣó o ti gbàgbé pé gbogbo local stuffs tó ń sọ̀rọ̀ ń pa yìí, òun ló fi bẹ̀rẹ̀, òun ló dẹ̀ gbé ẹ débi tó dé yìí, òun ló sọ ẹ́ di àgbà influencer tó wà?
Aunty.
Wo gbogbo àwọn aṣọ tó ń wọ̀ nígbà yẹn, gbogbo àwọn yẹ̀rì tó ń sọ yìí, òun ló ń wọ̀ káàkiri nígbà yẹn, nígbà tó máa ń kiri àgbo.
Aunty, stop it! Stop it! Ẹ máa mọ story ìsọ̀gọ̀. Àbóyá kẹ́ kú lọ ṣí history book fún mi. Oh, okay, ó dàbí pé iṣẹ́ yìí ò yé yín mọ́ rárá because you're clearly living in the past. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń wo mi yìí, gbogbo nǹkan tí n bá ṣe, ó tẹ́ àwọn èèyàn lọ́rùn. Yeah, kí n má ṣe anything gan, kí n má la ẹnu mi láti sọ̀rọ̀. Wọ́n like ẹ bẹ́ẹ̀ because they are already in love, they are actually obsessed with me. Ó dàbí pé iṣẹ́ yìí ò fẹ́ yé yín mọ́ o. Yes na, òun náà ló jẹ́ kẹ́ lọ kó àwọn glam squad alákìísà olóòórùn kan wá síbí báyìí tó jẹ́ pé wọn ò rí celebrity rí, wọn ò ní celebrity etiquette. Mi ì dẹ̀ fẹ́ ṣẹ̀yìn o, honestly, but please, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ̀yin ti dé peak yín, peak yẹn òun ni stepping stone fẹ́mi. Yes, mo ti rí ọ̀kan, mo rí ibi tí mò ń lọ. Ibi tí mò ń lọ yẹn ó dẹ̀ yàtọ̀ sí ibi tẹ́yin ń fa mi sí.
Bádírà, Bádírà, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn o.
Aunty.
Ò bá dẹ̀ calm down.
Please do not call me that name again. I am not Badira. Badi Rofi.
Badi kí ló pè rẹ̀?
Badi Rofi.
Badi Rọ́fì. Badi Rọ́fì.
Yes.
Ìwọ Bádírà Rufai. Ìwọ Bádírà Rufai ló ń pèrè ẹ ní Badi Rọ́fì. Hey! Bádírà, Ò bá wẹ̀yìn wò, ò bá rántí àtilẹ̀ o, kó wo ibi tó ti ń bọ̀, kó dẹ̀ rántí ọmọ ẹni tó ń ṣe o. Gbogbo fake life tó fẹ́ máa live yìí, èmi ò rò pé yẹn ló kàn ọ́, Badi Rọ́fì.
Aunty, mo ti wá rí báyìí pé you're still living in the past and ẹ dẹ̀ wá stuck with that past. You're not ready to move forward. Mo rí pé any special attachment pẹ̀lú alágbo yẹn. Ó dàbí pé kádàrá ẹ̀yin méjèèjì wọ́n kọ́ papọ̀ ni. So I'll tell you now, just a piece of advice. Ẹ bọ́ sí títì kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣàwọn alágbo kiri. Kẹ́ máa bá destiny yín lọ pẹ̀lú wọn because clearly we are not in the same line again. Aunty, ó dẹ̀ ti rẹ̀ mí, ṣe mọ̀ pé lémi lẹ́wà. So máa appreciate tẹ bá lè jẹ́ kí AC bíbá kó fẹ́ sí mi dáadáa because presence yín gan kò tún sì jẹ́ kí AC yẹn wọ ara mi.
So mò ń dóoru mọ́ ẹ tó túbọ̀ sí pé Bádírà, jọ ṣé o lajú ẹ̀ dáadáa, kó wò mí dáadáa, kó rí i pé Madam Caro òun ló wà níwájú ẹ̀.
Madam Caro, mo ti wojú yín, mo rí pé yín ni ẹ máa lọ.
Madam tí ò lówó, is that one a madam?
Ẹ máa gbà mí kẹ̀, ọmọdé yìí ó máa mọ̀gó máa ń pè lẹ́fọ̀ọ́.
Ta ló ń kaṣọ
Wọ́n á jẹ́ Kẹ́mi jẹ́ kó yé ẹ o, ọmọ orí ìta lèmi o, ọmọ orí street confam lèmi o, èmi ò róye aláya anybody o, ẹ máa gbà mí kẹ̀.
Màá rí ẹ sínú omi o.
Wàá rí mi sínú omi.
Màá bí ẹ, màá rí ẹ sínú omi.
Wọn bí yẹ dá. Ilé alágbèyẹ wọn bí.
Kí ló sọ?
Jẹ́lá ìjà ìjọba kò já wẹ̀rẹ̀ yẹn.
Bóbi ajá.
Ṣàlẹ́wọ̀ o, má jẹ́ tànà má jẹ́ tòní o, kẹ́kọ̀ọ́ máa faṣọ tó lé kí wọ́n máa fọkùnrin tó lé.
Ṣé inú ara mi ni ò ṣáná tó ni? Àbí gìrìgìrì ẹsẹ̀ mi ni ò dẹ́rù balẹ̀?
Kí n má wọ pants. Òun fẹ́ kó fi pé bóyá òun gba pátá nídìí mi.
Sunday ọjọ́ ìsinmi tí gbogbo àwọn èèyàn lọ ń gbàdúrà àtijọ́ pàtí èwo ló pè.
Èmi ni oxygen tó fi breathe.
Àná bíi tí o kéré gan.
Tábàdòrè pápá, èmi máa ń láìkí kí n wà ń sàlẹ̀ kóbìnrin wà lókè.
Ẹni tó fẹ́ kó pàdé ẹni tó máa pa nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe wáyìí, àrùn fẹsẹ̀ sí ni o.
Ṣé wò rí pé gìràgìrà yìí ti ń pọ̀ jù ní? Gbọ̀ngàn lolúwa wá ń wò ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Kán ní ọ láwùjọ òkúta, òkè gàgàrà ní ọ níwájú erékùṣù.
Ibo ló mọ́ ọ lọ?
Ọ̀nà ọbẹ̀ ni.
Hello, fine boy. Ṣé wàá pa?
Wèrè wọnú ẹ̀yin méjèèjì ló fòògùn sínú oúnjẹ yìí fún mi.
Ṣé ẹ ti jẹ́ ẹ ti kú ni? Ẹ jẹ́ kẹ́ ẹ kú ká dẹ̀ mọ̀ pé ẹ jàre náà.
Ẹdìyẹ Àbújá ni mí, ẹnìkan ò lè dájẹ́ tán, àbí ìwọ ti rí ibi téèyàn kan ti ń dá kejì ni?
You marry. Tó bá wá sugar daddy tí o bá ti ṣojú mi, chop and clean mouth ní now.
Kíyàwó yìí lọ wá sugar daddy.
Má dẹ̀ má jàjẹ́ kú o.
Olówó orí mi, ẹni tó wà nínú mi tí mo fi ń gùn ṣe dáadáa léjì.
Dáadáa ni mo jẹ.
Adùn mi. Ìmọ́lẹ̀ mi.
Your seafood and some fruit.
Ṣé o lè ṣe seafood ní?
Ṣé realize pé mo jókòó síbi bàṣà?
Bó ti wulẹ̀ kéèyàn lágbára tó lókè èèpẹ̀, àgọ́ rẹ̀ ní ọ̀dà díẹ̀ rẹ̀.
Ọlábísí, ráìsì tó sè tó jóná òun ló tún jẹ yẹn àbí?
Èmi kọ́ ni mò ń jẹ, oyún inú mi ló fẹ́.
Ó wẹ̀ ó fọ́nú, ṣáwọn ọdún kọ́kọ́ máa lóyún ni.
Kí ló ṣe scarf ẹ? Ò lọ scarf.
Màmá já mi lára jẹ.
Hairstylist ni wọ́n, mo mú wọn wá kí wọ́n lè wá bẹ́ẹ̀ ṣerun.
Because I am ugly. Mummy, ṣé ẹ ra pọ̀nmọ́ wá ni?
Pọ̀nmọ́ báwo? Èmi ò ń jẹ pọ̀nmọ́.
Mummy, eléyìí ò kì í ṣe perfume gidi, ó ń rùn bí perfume òkú.
Ẹ ǹlẹ́ o, Àdíjà. Màá. Ṣé lóòótọ́ làbúrò mi wá ra dùndún tó fi fóònù dúró?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
So ẹ mọ̀ pé kí ni ìwà carcinogenic báyìí, ó dẹ̀ ń cause cancer. Mo ti dànù ṣọ́tọ̀.
Ó máa yẹ tó jẹ ayé condition tó wà. Aládùúgbò ẹ̀gbà mi o, Débísí máa pa mí. Tó gbé bá yọ ọlọ́kan torí ẹ tó gbé bá sórí, ṣé ọ̀rọ̀ àwọn àbókí tó ń pa mí fún aládùúgbò ni?
Kí ló tí gbogbo ẹ̀ kàn tiẹ̀ ṣe parọ́ báyìí?
Kíkẹ́ kúkú wọjà ẹ̀ẹ̀kan ní dóńtò sí ni.
Hussein, Ló máa wọjà lọ.
Michael, Jésù Kristi, Michael, ẹwọ.
Ìjà yẹn pọ̀ ju kí n ignore lọ.
Nígbà tí ẹ̀mí wà ní oyún, ẹnẹsí ìgò méjì máa ń mú tán, wàá dẹ̀ jẹ́ pẹpẹ súpù.
Ẹ mú tẹ̀lé wọn, wọ́n ti wọnú márúwá, èmi gẹ́gẹ́ lé márúwá yẹn.
Kí ló dé? Ó ń ta sánsán.
Ló gbélé náà ni, kí ló kún ẹ pẹ̀lú tèmi?
Wọ́n kí ló ń fẹsẹ̀ rìn káàkiri fún? Ilé ya, wherever you are going, ṣáà ti wá wọnú mọ́tò náà.
Irú ọ̀rọ̀ òun ló ń sọ jáde lẹ́nu ẹ̀ yìí?
Bó máa ṣe tó bá rìn pé ẹ mò ń wẹ́n tó lóyún tó jọ wèrè, kò possible kí n sọ báyẹn náà.
Mọ́mí, kí lẹ̀ ń ṣe láyé?
Ayé ṣé wàá òkè ṣé kọrúkọ ẹ síbí yìí?
Gbogbo èèyàn tó wà enlightened ló mọ̀ pé ibi tẹ́ jókòó sí ayé ìyàwó ni.
Gbogbo ẹni tó rí ẹ̀ bá wá pé oyún tó gbé síwájú yìí, o ò lè jókòó síwájú, ẹ̀yìn ló máa jókòó sí.
Orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi máa má bá ọ wáyé asán o. Orí mi gbé mi kórè, orí mi gbé mi kórè, ẹ̀dá mi gbé mi kórè, kémi máa má bá ọ wáyé asán o. Orí mi gbé mi kórè. Ire ni mo fẹ́ o, yeah, ayọ̀ ni mo fẹ́. Kó rí mi, kó sì mi débi re. Ìjì ìjì mọ́jú lówùrọ̀ kí n ríre gbámú, mo bẹ́ dá mi sọ̀rọ̀. Yeah, kó ṣọ̀nà mi níre.